Ọlá náà ni. Revenge, revenge.
Owó ní dáhùn sóhun gbogbo, ọlá ní dáhùn sóhun gbogbo. Kí má bá wọn jìyà o, àmì o. Kí má bá wọn tòṣì o, àṣẹ. Ohun táyà yé mi padà sí ìyá o, kó má má dé bá mi o.
Àtúbọ̀tán lówó dá, àyípadà sí tálíkà máa ní ọ́. Ó máa san kó lówó, kó má má padà dèrò ẹ̀yìn, kó má má padà dèrò lẹ̀ o. Tálíkà ní gbìyànjú láti jẹ́ nǹkan ládàá òṣì ọ̀sùn wọn, òṣì ò máa dá láyé mi o, kó má má yá lé mi o, kó má má yá lé mi o, kó má má yá lé mi o. Òṣì ò dá, kó má má yá lé mi
O, àṣẹ. Ohun táyà yé mi padà sí ìyá o, kó má má dé bá mi o.
kó má má dé bá mi o. Bí wọ́n ṣe ń pa kan nìkan ró, nìkan ró. Àìfúnra àgbà ò ló mú àgbà sọ́gbódìlé. Àìkíyè sára nígbà mìíràn ó lè mẹ́ta jẹ̀bi o. Ẹ̀wẹ̀nulẹ̀ ẹ̀wẹ̀nu ọkọ́, ta ló mọ̀ di ọ̀rọ̀ yìí o? Kọ́lọ́fínì níbo ni bí ń gbà wọlé? Kò mọ̀ sẹ́ni tó lè sọ. Àmọ́ kí ló ń bẹ níbẹ̀ yìí? Revenge, revenge, kọ́lọ́fínì.
Revenge, revenge. Owó ní dáhùn sóhun gbogbo, ọlá ní dáhùn sóhun gbogbo.
Owó ní ìdáhùn sóhun gbogbo.
Kí má bá wọn jìyà o, àmì o.
Káyé mi má wáyé ẹ̀gbẹ́.
Kí má bá wọn tòṣì o, àṣẹ.
Àmì o,
Ohun táyà yé mi padà sí ìyá o, kó má má dé bá mi o.
àmì ni ẹ ṣe, àmì ni ẹ ṣe, àmì ni ẹ ṣe, ṣe bẹ́ẹ̀ ń rí gbẹ̀yìn o. Màmá kan jútù olúwọ̀rán, ìgbà olúwọ̀rán òkun kòkó ọbẹ̀. Àkànjú wáyà ń wo, wọ́n ní oko ló máa ń lọ. Má fi wàdùwàdù rẹ́dà lórí nǹkan o, ó mà léwu gan ni. Ṣe bẹ́ẹ̀ ń rí àwòkọ́ gbọ́n ni ó máa ń lọ. Má fi wàdùwàdù rẹ́dà lórí nǹkan o, ó mà léwu gan ni. Ṣe bẹ́ẹ̀ ń rí àwòkọ́ gbọ́n ni o. Ìgbẹ̀yìn ni ká máa ro ẹ̀yìn ẹ̀dá ayé. Ìgbẹ̀yìn ni, ìgbẹ̀yìn ni, ìgbẹ̀yìn, ìgbẹ̀yìn ni ká máa ro. Ìgbẹ̀yìn ni ká máa ro, ká máa ro, ká sọnù, ká má bà sọnù. Ẹ dákun ẹ fi kọ́gbọ́n. Revenge kọ́ ló fi bẹ̀rẹ̀ o.
Revenge, revenge. Owó ní dáhùn sóhun gbogbo, ọlá ní dáhùn sóhun gbogbo. Kí má bá wọn jìyà o, àmì o. Kí má bá wọn tòṣì o, àṣẹ.
Kí má bá wọn mòṣì láyé mi, kí má bá wọn
Ohun táyà yé mi padà sí ìyá o, kó má má dé bá mi o.
kó má má dé, dé bá mi o, kó má má dé bá mi o. Ohun tá máa yẹ mi padà sí à, Ọlọ́run má jẹ́ n rí àmì o.
Ṣàléwá, àbó rí i pé ajé bugbájẹ gan lẹ́nu. Odidi ₦800 láta, ₦800. Ó tẹ̀ tún lé ní, ó tún lé ní ₦60.
Anyway, 1,200 ni mo pa.
Ajé rí bugbájẹ lọ́dọ̀. Kí ló ṣe?
Adébúgbàjẹ kí ni Adébúgbàjẹ lórí 1-2? Kí ló tó máa ń sọ̀rọ̀ báyìí? Kí ló tó rí bẹ́ẹ̀ yẹn? 1-2. Owó tí ò táwọn èèyàn kan ná. Do you know what he's saying? Nínú owó tó rí lọ́wọ́ mi yìí, let me tell you, nínú owó yìí, bàbá yẹn máa jẹun nù ẹ̀, máa fún wọn.
Aṣáájú.
Mọ́mì, wọ́n máa ná ń bẹ̀. Ṣé big boy nothing, òun náà máa ná ń bẹ̀ o. Nínú ẹ̀ náà ló máa tún kù tí máa tún kúrò lọ́sàn tí máa fi ra pure water lálẹ́. Kí ló dé?
Ṣàléwá, ó máa dúpẹ́ tiẹ̀. Ìwọ náà máa calm down, máa dúpẹ́ tiẹ̀. Olùkọ́ wo àkúnlẹ̀ èèyàn màlàdáyé bá. Bí èèyàn bá ṣe kọ́kọ́ máa rìn ló ṣe máa rìn. Ká ṣáà máa ní sùúrù, ká dẹ̀ máa gbàdúrà. Ẹ máa dúpẹ́ tiẹ̀ náà, ó tiẹ̀ kí máa appreciate nǹkan kan, kó tiẹ̀ máa dúpẹ́ lọ́lọ́run pé tiẹ̀ ń rí jẹun rí mo ṣòro pé easy ni.
Àkúnlẹ̀yàn pálapàla òṣù àkúnlẹ̀yàn wèrè wo nìyẹn? Èmi ò wá dáyé wá bá nǹkan kan wò, mo wá dáyé wá bówó ni, èmi ò dáyé wá bóṣì. Wọ́n máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí mi, stop ẹ̀. Ẹ́ mi láì nǹkan tí ṣùgbọ́n tábà wúlò tábà wúlò máa ń sọ pé don't hate your dad. Má sọ̀rọ̀ daddy ẹ̀ láì dá. Ẹ́ daddy ló kó mi sí.
Daddy ni, daddy ni, every time daddy ni, daddy ni.
You keep saying that. Daddy ni, daddy ni, kánú ti gbọ́ràn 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 tó gbọ́kọ̀ tí mo ti sọ kò ní rí báyìí. Ah, Ọlọ́run o, padà bọ́ lówó sí tálákà ó máa dá o. Tí ẹ̀kọ́ ronú kọ̀ọ̀kan mú mi kúrò ní ìyá tí mo wà yìí o. Ó ti sẹ́mi pé máa kiri pure water o.
Wo, èmi ṣáà ti sọ eléyìí tí mo máa sọ fún ẹ.
Ah,
Nǹkan tí màá sọ fún ẹ báyìí ni pé bóyá kó máa lọ, tó bá ti dìrọ̀lẹ́ kó dẹ̀ tètè dé, kó jẹ́ ká lọ ṣe àárò tá a fẹ́ ṣe, ká kówó pé ká ṣàwó papọ̀.
problem tiẹ̀ ni ká tún lọ ṣàárù. Máa gbọ́ nǹkan ká tún lọ ṣàárù.
Ṣé ní ṣàrù? Ṣebí wo ló ní òun fẹ́ kówó school ẹ̀ pé, ṣebí torí náà la ṣe dọ́gbọ́n oṣù pé ká mú ta láàárọ̀ mọ́ ti pure water.
Anyway, mo ti gbọ́ màá dúró síbí mi ní láti lọ lé bí ni màá sùn.
O ò ṣe mọ́.
Mo fẹ́ sùn very last ní na.
O fẹ́ relax. Ṣé yóò tó wúwo máa ń relax ni? Ṣé o wà okay? Ṣé wà ní lọ ṣe kínní ni? Mo tẹ̀ wọ́n lè mú pure water ẹyọ kan kó fi relax rẹ̀. Tó bá dìrọ̀lẹ́, àtúnjáde.
Gbélé lẹ́yìn náà dẹ́ àgbàgbó síbẹ̀ ọlọ́mọ aṣáánú abáyé. Ẹ lọ báwọn náà ni ṣé wà jọ kí ló rò pé bákà àti máa yú lè gbà náà? Pọ́ìntì fún bákà yẹn pọ̀, ìyẹn lẹ́rú bà mí fún. Máa yí ó máa ṣí wọn. Jẹ́ ká ṣe báyìí. Gbogbo tó wí yẹn dáa, gbogbo yẹn dáa. Ọjọ́ yẹn mo lè double chance wọn. Irọ́ mi fẹ́ dọ́dọ̀ Arsenal rárá. Wọ́n fàwé yẹ jù ní last kìíní yẹn. Liverpool sure ó rí tí wọ́n ti fún wọn ní 128 ni. Màá bẹ̀ sọ later.
Àwọn wo lẹ tún bá sọ̀rọ̀ báyìí?
Irọ́ Àyìndé ni mo pè.
Torí yẹ kéèyàn máa béèrè dáadáa o. Torí bẹ́ẹ̀ ṣe bá wọn sọ̀rọ̀ bá wọn sọ̀rọ̀ bá wọn sọ̀rọ̀ lórí fóònù títí títí nìyẹn tá a bára wa bí tá a fẹ́.
Àyìndé.
Ẹ́ mo ní kẹ́ wá lọ mu gàrí látàárọ̀ tílẹ̀ yìí ti mọ́, ẹ̀ tí ì fi nǹkan kan kẹ́nu. Mo dẹ̀ gbé gàrí sílẹ̀ mẹ́ẹ̀ kẹ́ wá lọ mú ẹni ẹ̀ mú láì sọ̀rọ̀ ṣàtúnfẹ́ máa wú ọ̀sán ní báyìí. Torí mi ò rí sẹ́rú eléyìí. Bá ṣe báyìí sọ̀rọ̀ títí báyìí sọ̀rọ̀ títí nìyẹn. Ẹ wo bí tá a ti ń bọ̀, ẹ wo bí tá a ti ń bọ̀ lọ́hùn, ẹ wo bí tá a dé bá tá a bára wa. Ní èmi tó jẹ́ pé àwọn alágbàfọ̀ máa ń bá mi fọṣọ lé ni, mo máa ń kó aṣọ àwọn alálà máa ń kó fún dry cleaner ni. Mo máa ń pè àwọn èèyàn tó máa ń bá mi fọṣọ, fabọ́, fọlẹ̀, fọ nǹkan kan nínú ilé ni. Mo dẹni tó lọ bá wọn fọṣọ káàkiri inú ilé. Ṣé fámìlì mi gbọ́dọ̀ mọ̀ irú ipò tí mo wà yìí? Àwọn tó yẹ pọ̀ mọ́ ẹlẹ́ran ni wá, a bẹ̀rẹ̀ sí ní jẹ gungun báyìí. Ibi ká máa bá ìsọ̀ kẹsàn pé tinú yín tinú yín lẹ máa ṣe. Ọlọ́run dẹ̀ dá akọ àtabo kan fi máa ranra wa lọ́wọ́ ni. Kájọ máa gbọ́rọ̀ síra wa lẹ́nu. Irọ́ tí yín kọ́, ìwà inú mi ìwà inú mi ni màá ṣe. Kò sí tó kọ́ mi pẹ̀lú fámìlì. Ẹ má kọ́ mi. Ṣé ibi tá a bára wa dé? Ṣé ti ibi tá a wà báyìí?
Màmá ṣeun, màmá ṣeun. Gbogbo nǹkan tó sọ pátápátá kò sí tí mi ò ṣàìgbọ́, kò dẹ̀ sí tí ò ṣàìyé mi. Ṣùgbọ́n nǹkan kan ni mo mọ̀ láyé pé ewé kan ò ní jábọ́ ní ara igi báyìí kó má ní mọ̀ Ọlọ́run bá nù. Is either by destiny or by foolishness. Mo wá gbà pé àgọ́ tèmi ni mo fi kó bára mi. Yeah, òótọ́ sọ, you know, I love one thing pé kí n show surprise fún yàn. Kíkú ṣe pé bí àbí business náà ṣe bá ti bá ṣe, ó máa gba owó ẹ̀ lọ́wọ́ mi. No. But ọkùnrin máa fẹ́ máa ṣiṣẹ́ pé ọkùnrin lòun bóyá ìwà tó ti wà lára láti kékeré àbí nǹkan kan yẹn ni. Kò yẹ ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ mí tẹ́lẹ̀. But upon all, ṣáàjẹ́ ká gbàgbé ẹ̀ torí òkété ti gbàgbé bòsí ó dórí gbátọ́ ló káwọ́ bọrí. Mo mọ̀ yẹ pé àyípadà dáadáa ṣì máa padà wáyé ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run ọba. Tí wọ́n yẹ tán, màá wọlé, màá ṣeun báwo ni pẹ̀lẹ́ ẹ̀rọ yìí.
Daddy, ẹ kúlẹ̀. Mọ́mì, ṣé wàá okay? Báwo ni ṣe ti jẹun?
Ẹ mo ti wá àwọn kan jẹ lẹ́ẹ̀kan járe.
Bàbá yóò tí ì jẹun kan nígbà tí ilé ọ̀nì ti mọ̀. Mo ẹ̀ṣẹ̀ ń bá wọn sọ ni pé kí wọ́n á lọ mu gàrí. Wọn ò tí ì fi eyín kankan báyìí, wọn ò tí ì fi kẹnu.
Daddy, ìgbà wo lẹ fẹ́ ṣe gbogbo eléyìí dà báyìí? Ẹ ìwà yín tẹ máa ń wù yìí, ọjọ́ wo lẹ fẹ́ stop ẹ̀ náà? Ẹ ṣàkó láì kẹ́ máa ṣe nǹkan kí anybody máa mọ̀ sí kẹ́kọ̀ọ́ surprise èèyàn.
Life is not done that way. A ti kọjá gbogbo lálálẹ́ jet age la wà ń sìn. We need to, a máa gbọ́pọ̀ lọ́lẹ̀, gbogbo àjọ a máa mú yìí tá a máa fẹ́ lò. Ẹ máa sọ gbogbo a máa jọ contribute fún yín. You can't be doing this all day, daddy. Ok, ṣé bẹ́ẹ̀ ṣe jẹun sìn tí nǹkan mi bá ṣẹlẹ̀, níbo lẹ tún fẹ́ ká tún ti róró ká tá fẹ́ máa fi máa wá àìsàn?
Kò yé mi.
Ó fún yín lóúnjẹ látàárọ̀, ẹ jẹ àbí ṣèbí gàrí yẹn náà ni. Anyway, kò sí wàhálà, kò sí wàhálà. Ìwọ̀nba change tèmi mú bọ̀ lélẹ̀, màmí ẹ gbà. Kẹ́ fi wá nǹkan sìn. Daddy, ẹ̀yin náà ẹ gbà. Ilé ìdáná. Ẹ kú dání, ẹ gbà sí. Ẹ̀sùn owó yẹn lè má lè tó yín. Ẹ kí èmi náà mú 1,000 dání.
O ṣé ọkọ mi.
So kẹ́ ètò fi wá àwọn sódà wọ́n á lè jẹ nǹkan tó dáa.
O ṣé o. Ọmọ àṣìkẹ́ ìwọ náà, o ṣé o.
Àmín.
Mo dúpẹ́ o.
Tí mi ò bá ṣe, ta ló fẹ́ ṣe? Ẹ ìgbà tó wà, ẹ ṣáà ń ṣe fún wa. Ẹ ń ṣe fún wa náà, ó dẹ̀ tún rí bó ṣe rí ni. Ẹ má worry, ẹ ti ní wa, àwa máa ṣe wàhálà ẹ̀, a máa. Ẹ jọ.
Inú ẹ kò dá ní 3,000 ló kó fún mi. Ẹ̀yin náà fi ó dáa.
Àtúbọ̀tán ló dá àyípadà sí tálíkà máa ní
Màá lọ wá nǹkan mi. O ṣé ọkọ mi. Ọmọ àṣìkẹ́ ìwọ náà.
Ẹ lè lọ mọ́ ọgbọ́n ètè jẹun o.
ọ́.
Ó ti sùn máa pa mú gàrí.
Látàárọ̀.
Ó máa sàn kó lówó kó má má padà dèrò ẹ̀yìn, kó má má padà dèrò lẹ̀ o. Tálíkà ní gbìyànjú láti jẹ́ nǹkan ládàá òṣì yóò máa dá láyé mi o, kó má má
Rírì báyìí, ayé o, ayé mi o. Gbogbo fẹ́ wọ ọmọdé yìí wo, dákun bá ń wo aago tó gbà ń wo aago mélòó lù lọ́wọ́ ẹ̀.
Màámi, kí tẹ̀ ń ṣe báyìí náà?
yálẹ̀ mi o.
Kí tẹ̀ ń gbẹ̀mí ara yín sókè náà? Ẹ ṣé Ṣaléwá tẹ̀ ń wò yẹn, ṣojú ọmọdé ni? Ṣojú ọmọ kékeré ni? Ó máa tó wọlé. Gbogbo àná la mọ̀ pé kò kì í ṣe onírìnkùnrin. Ó lè jẹ́ nǹkan ló ṣẹlẹ̀.
Tí a bá sáré títí
Ẹ fọkàn ara yín balẹ̀, ó máa dé ńsìn.
Bá mi dáàbò bo
títí tá a bá
Àmì Ọlọ́run á dáàbò bò.
ibikíbi tó bá wà, bá mi dáàbò bo,
ká fura.
Ẹ fọkàn ara yín balẹ̀ o.
bá mi fi ṣọ́ ẹ̀ṣọ́ náà. Má jẹ́ gbàwé ìbànújẹ́ lórí ẹ Ọlọ́run o, má jẹ́ rí pé aburú lórí ẹ o, ṣàánú mi o.
Tí a bá sáré títí tí tá a bá dé kọ̀rọ̀ ká fura.
Bá mi dáàbò ẹ̀bùn kúrò ní aburú ayé o, ẹlẹ́dàá mi, ibikíbi tó bá wà báyìí bá mi ṣàánú.
Ó yẹ ká ní ó yẹ ká ní fura. Tá a bá sáré.
Ṣaléwá.
Mummy, daddy, daddy.
Ṣaléwá ló dé.
Ọmọ Ṣaléwá mi.
Ṣaléwá, kí ló dé ṣo fẹ́ pa mí ni?
Mummy, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo mọ̀ pé má ti wà worried. Ṣé ibi tá ti máa ń tọjà tẹ́lẹ̀ nígbà tá tọjà ń bẹ̀ tán ni Kúdí tí wàá sọ fún mi pé ká tún lọ síbi ọjà mi sọjà yẹn lè jìnnà gan torí owó náà ni.
Ṣaléwá, ó ti pa mí tán.
Ẹ má bínú.
Ṣo fẹ́ pa wọ́n àbí? Ṣo fẹ́ pa wọ́n? Irú ìrìn burúkú wo lórin yẹn náà?
Lálálálá mi ò lè gbọ́n yín.
Ló ń wá bíbá, ló ń fò sókè, ló ń jókòó sílẹ̀, ló ń fò, ló ń jókòó sílẹ̀ látàárọ̀.
Ṣé mo dúpẹ́, ṣé ò sí nǹkan kan tó ṣe ẹ́?
Wo Kúdí ńkọ́? Torí mọ́mì ẹ ti wá béèrè.
Ẹ Kúdí ti lọ lé, òun náà ti lọ lé, ṣàjọ débẹ̀ yẹn lọ lé.
Mọ́mì ẹ ti wá béèrè ẹ o.
Àti wọ́ àti ìyá ẹ̀ mi mọ́rú brain tẹ́lẹ̀ o, sorry. Yes. Shalewa is how old now? The first question. Ó yẹ kó expect pé no, ṣé bó ṣe wà yìí tó bá sọ pé ọkùnrin kankan ò pé ọmọ tó kúnlẹ̀ sí ẹ̀gbẹ́ mi nílé ayé yìí rí, will you be happy? Ṣé wàá gbàlúwa máa jó ni?
Ṣé kí ọmọ látàárọ̀ kọ́mọ látàárọ̀ kó ẹ̀ṣẹ̀ wọlé kẹ́ ẹ sọ pé bóyá ọkùnrin ló lọ bá? Ṣé ó ní rírù bẹ́ẹ̀ rí ni?
Fìyẹn sílẹ̀, ó lóun wà lọ́jà tó bá close lọ́jà ibi tó.
Fi mí lẹ̀ jàre. Ẹ fi mí lẹ̀.
Kí ni fi ẹ lẹ̀?
Ẹ fi mí lẹ̀.
Ẹ bẹ́ orí ẹ̀ ń gbà yẹn pé torí pé pẹ́ lọ́jà ẹ bẹ́. Ṣẹ gbọ́, ẹ bẹ́ orí ẹ̀. Ó mọ nǹkan tó ń sọ, lúkẹ̀. Nígbà tí èmi àti ẹ, èmi àti ìwọ tí wọ́n jókòó yìí nígbà tí a wà lọ́nà kó tó di pé a bí àwọn ilé wọ̀nyí. Nígbà míì, after 11 ló ṣe máa kúrò lọ́dọ̀ mi tí mo yìí máa ṣe lọ sílé o.
Ẹ wo, ẹ fi mí lẹ̀. Ẹ fi mí lẹ̀.
Ọkọ ẹ ní fẹ́ gbọ́ yẹ. Aago 9 ló kọjá sí tí lè dé ṣètò tẹ̀sán lẹ́sọ̀ ẹ́ di ọ̀ya ló gbá. Ọ̀rọ̀ ẹ̀ ò yé mi, I don't understand.
Tálíkà ní gbìyànjú láti jẹ́ nǹkan ládàá òṣì ọ̀sùnwọ̀n òṣì yóò máa dá láyé mi o, kó má má yálé mi o, kó má má yálé mi o.
Kò burú. Ọmọ Ṣaléwá. Àmọ́ láti pàtó gidi tó dáa fáwọn ọmọ.
Òṣì ò dá, kó má má yálé mi o.
Ẹ mà gbà mí kẹ̀. Ṣáídà, ó já wèrè. Kí ló ń ṣe látàárọ̀? Ó sì wà nídìí ẹ̀rọ bọ́ọ̀lù tẹ́wì.
Kó ba lè clean náà ni mo ṣe take time mi láti ṣe gbogbo ẹ̀ mọ́.
Gbẹ́nu Jáde àbẹ́ máa gbá ṣì rẹ̀ ọmọ. Ẹ máa gbọ́rọ̀ òfò tó ń sọ jáde lẹ́nu. Kó máa lè clean dára jọ, ṣé mo fẹ́ wọ eyín mi inú ẹ̀ ni? Ìgbà tó fi odidi 20 years tó fi inú tébù lásán jọ, ìgbà wọn lọ́wọ́ fẹ́ ráyè dáná fún mi ẹ̀dá rẹ̀? Ọdún mélòó ló fẹ́ fi dáná? Ṣé ibi tó ti ń bọ̀, ṣé wọn kọ́ ẹ ní yàrá ni? Àbámọ̀ òṣìṣẹ́ ọmọ òfò lẹ́lẹ́bàá yìí. Òun nu dání tébù lásán tó fi ṣe ọmọ ìṣẹ̀lẹ̀ fẹ́ kí ló jẹ́ ó jẹ́ wẹ̀rẹ̀ ni. Kí ló ń ṣe tó ṣe bí torí bàjẹ́ bọ́lá? Ó ṣe rẹ̀ ni. Ọdún mélòó lọ? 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 Tí wọ́n fi ọ̀yà ìdẹ gbé bọ́ọ̀dì, gbé bọ́ọ̀dì, gbé bọ́ọ̀dì, gbé bọ́ọ̀dì, gbé bọ́ọ̀dì. Wọ́n ti kí ọkọ̀ lọ́jà fún mi. Ọmọ àlè játijàti lórí burúkú. Can you imagine? Ọmọ ní 20 years obìnrin tẹ́wọ̀n lásán. Irú pàlàpàlà wo nìyẹn?
Kò sẹ́ni mo rí ọlọ́lá.
Ọmọ àdánù. Ó kọ́ ọmọ ẹgbẹ́ ọ̀lẹ́mì sókè unnecessary.
Kò sẹ́ni mo lọ sí wáyé.
Gbogbo àtìmí ló ti ń bí spice spice mi.
Má máa ṣàwọn èèyàn bí ẹ̀rọ. Má ṣe bẹ̀rù làwọn mọ̀ o.
Daddy, wàhálà yín ti pọ̀ jù. Kí ló dé now? Ẹ di máa complain everything, everything. Kí ló dé?
Bá ṣe bẹ̀rù làwọn mọ̀ o.
Ẹ fi mí sílẹ̀ jàre, ẹ fi mí sílẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Ah, ẹ fi mí lẹ̀ o. Every time I complain mọ̀ kọ́tẹ́ tún fẹ́. Ah, wàhálà yín ti pọ̀ jù. Mi ò láìka bí òun gbogbo òṣì gan tó wúlò ṣòro burúkú fún mi.
Calm down now. Ṣé lè wọ́n máa calm down? Òkú òun rúru ká wà rúru.
Stop that. Mọ̀ kọ́ tí mo fún.
Kí ni problem ẹ̀ now? Anything tó bá ti concern daddy ẹ̀ báyìí, okùn wọn máa pariwo, wọ́n máa sọ̀rọ̀ sí wọn inú ẹ̀ máa sọ̀rọ̀ ṣákáṣáká. Kí ló tó hate máa yín báyìí now? Daddy ẹ̀ ni wọ́n now. Bàbá èèyàn ni bàbá èèyàn now. Wọ́n dé máa calm down. Daddy ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Mo like ẹ, mo like ẹ, mo like ẹ. Oh, mama yẹn náà, mo kọ́ tó ṣẹlẹ̀. You don't know my daddy very well. Like seriously, you don't know him. Ah.
Kí ni?
Revenge, revenge. Owó ní dáhùn sóhun gbogbo. Ọlá ní dáhùn sóhun gbogbo. Kí má bá wọn jìyà o, àmì ọ́.
Wo, má gbé wọn sáré o, jọ mo bẹ̀ o.
Kí má bá wọn àṣẹ. Ohun táyà yé mi bá dà sí.
Ṣùgbọ́n
Mummy, ah, mo fi pé bẹ́ẹ̀ ṣe ń bọ̀ ẹ fẹ́ wá fún mi lówó tó kù sí mi. ₦50,000 tẹ fún mi ò tó mi náà, máa hand out náà, mo dẹ̀ máa ṣe nǹkan mi school.
Ah, ṣó ti gbàgbé pé mo wà lórí ìdúró bí báyìí ni? Ẹ tó bá tiẹ̀ ń sọ pé o fẹ́ ra gbogbo nǹkan, èwo ni ti handout? Ṣé handout tó ti rà fún wa tẹ́lẹ̀ àbí èyí tó tún ṣẹ̀ fẹ́ tún rà ní semester ilé àbí next semester? Come on na, má máa gbé yẹn wá now. Ah ah, o dẹ̀ mọ everything, o understand everything ṣe ń lọ. You understand the economy of this.
Hey, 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 ṣeun, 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 stop, stop. I don't like it. Stop it.
See, you need to learn how to manage, woman. You need to learn how to manage.
Kí ló dé? Ah, mi like it, mi like it.
Ṣé mi ń bá sọ̀rọ̀?
Ṣé ẹ̀gbọ́n ẹ̀ ló ń bá rí bẹ́ẹ̀?
Kí n bá mi sọ̀rọ̀?
Wo, ó jẹ́ lọ́kọ́ bọ́n ṣe ń manage. Nítorí èní kọ́, ìtorí ọ̀la ni. Ìtorí bẹ́ẹ̀ ni ṣe rí, ọ̀la lè má fẹ́ rí bẹ́ẹ̀. Ká tiẹ̀ ọ̀ká àwọn máa dúpẹ́ ni. Àwọn kan wà tó yẹ pé wọ́n ń wá àwọn bowó ta fún ẹ̀yẹn. Ó tó wọ́n lò fọdún kan.
Àbí?
Àfi yọ̀ wọ́n, àwa fi ń dúpẹ́ oore tó ṣe fún wa.
Ah, mummy, mummy. Ẹ ti ń support ṣe, ẹ ti ń support ẹ̀gbọ́n mi, mi like ẹ. Ṣé bówó mo béèrè lọ́wọ́ yín?
Ṣó wà alright ṣá?
Èmi ò ṣáìdì ẹ̀. Ó ṣáà mọ̀ pé bàbá ẹ̀ ò fún mi lówó. Wọn bọ́wọ́ tí bàbá ẹ̀ fún mi ni mò ń tọ́jú tí mo fi ń gbọ́ bùkátà lé lórí. Tó yẹ pé bẹ́ẹ̀ mi ṣe ń ṣe náà ni bàbá yín ṣe ni, ẹ̀ ní máa rojọ́ gbogbo tẹ́ ń wò yìí. Ó kú mọ̀ pé bàbá yín ò kì í ṣe sílé. Bí bàbá yín bá ṣe síta ó tẹ́ lọ́rùn, kó kóbìnrin, kó kó àwọn ọ̀rẹ́, kó lọ jayé òṣì orí burúkú wọn tán wáyé wọn wá jẹ, òun náà mọ̀.
Mo mummy, mo ní láti ra àwọn nǹkan fáwọn ọ̀rẹ́ mi náà, wọ́n á máa raṣọ, má dé, màtà ọ̀rẹ́ mi máa hang out now.
Wo wo wo, fi tàwọn ọ̀rẹ́ ẹ̀ lẹ̀, àwa wà òkè owó tán fún wa ń lé wa náà tó wà, má ní mọ́mì lára.
Ọ̀ọ́bì ó bá tán.
Ṣé jàre?
But mummy, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Kí ló dé tí daddy ń ṣe bẹ́ẹ̀ yẹn náà? Mi understand wọn, why?
Ìwọ náà. Àfi kọ́ lọ́n kó sínú ká máa gbàdúrà fún.
That's that for you, you know.
I don't think I like that one.
Can we go now?
Tó bá di bí 2 weeks, máa fún ẹ lówó sí ṣùgbọ́n ọkọ mi.
All right, mommy.
Ọmọ mọ́ mi. Pẹ̀lẹ́, mọ́ ẹ take care ara ẹ ṣe bọ́.
Obviously, mo ń bínú.
Wọlé sí mọ́tò ẹja lọ.
Ṣé máa jẹ́ ká lọ?
Wọlé wọlé.
Okay. Bye bye. Ọ̀dà ọ̀ṣẹ́ jáde ìyá mi. Ṣé o? Tó bá ti já wọn sílẹ̀, tó bá ti já wọn sílẹ̀ kó máa bọ̀ wálé mi. Má sọ pé òun gbà bòmí lọ. Okay, bye bye. Bye.
Ìyá gbogbo nǹkan tó ń sọ ni mo ń gbọ́ o. Ó ti yẹn sìn. Má worry, consider it done now. Ó yẹ kó o náà mọ̀. Àbí? Ipe I see. So ẹnìkan ti fẹ́ make deposit àbí? Ọwọ́ àwọn nǹkan tó mi fẹ́ ṣe. Èmi ò wá ní san láàbọ̀ kankan mọ́. Yà, èmi máa ṣe sí fún mi ní just 5 minutes. Máa ṣe sí.
Ẹ̀yin gbọ́dọ̀ jẹ́ kí nǹkan báyẹn lọ́mọ yàn lọ́wọ́. O ṣe ọ̀rẹ́ náà.
Ẹ ti ẹ̀dẹ̀ ní sùúrù fúnra yín. Àwọn tí ẹ mọ̀ rí tẹ́ ẹ bá wọn ṣe bísíǹsì orí fóònù, ẹ ti fẹ́ send owó sí wọn báyìí ni. Ìwọ ọkùnrin yìí, ìwọ ọkùnrin yìí, ṣọ́ra. Ó yẹ kẹ́ lè wádìí gbogbo dájú, kẹ́ lè di tó ṣòtítọ́ mu ni. Ẹ mọ́lé wọn, ẹ mọ̀nà wọn, ẹ kàn sọ̀rọ̀ lórí fóònù ni, ẹ dẹ̀ ti fẹ́ máa send owó sí wọn.
Ṣé mi wà dáràn báyìí wọ náà bàbá? Àbírú obìnrin wo ni mo pàdé báyìí náà? Dúró, kí ni problem ẹ pẹ̀lú tèmi náà? Kí ló kẹ́ pẹ̀lú iṣẹ́ tèmi ń ṣe? Iṣẹ́ tí wọ́n ṣe ò kàn mí náà. Ṣé mo bẹ́ dá sí business tí ẹ rí ní? Dẹ́nu náà, ṣé oníjọ́ tó ti sọ orí Kẹ́mi bẹ́ẹ̀ dá sí bí? Tó bá ti gbẹ́ ní máa wọlé ni. Ok, kọ́ máa sọ lọ́wọ́ sí kí ó dà kí máa lọ sọ̀rọ̀ kẹ́kẹ́ nínú tọ́lẹ̀tì sí lókùn sí. Kí máa lè sọ̀rọ̀ lé mọ́, ẹ máa kẹ́tì káàkiri ni. Ẹ̀rajà ń Dubai yóò, ẹ̀rajà ní kíní South Africa, ẹ̀ bá lọ sí ẹ̀yìn Kútọ́nù kẹ́ ẹ lọ kó kàn mí. You better warn your mom. Kí ló dé náà? Ṣé mi ò mọ̀ tún free nílé mi àbí mo free nílé ayé mi? Gbogbo nǹkan tọ́lọ́ bá ṣe yìí, mi ì fi lọ ẹnì kankan nílé ayé mi tọ́lọ́ bọ́lọ́ ṣe bá mi dé ibi tí mo dé yìí. Ẹ fi mí lẹ̀ pẹ̀lú life mi. O gbọ́? Tó bá dáa gbọ́ ìta ṣe náà, ẹ̀yin náà kọ́ lẹ́ máa jẹ tó pọ̀ jù mẹ́. Ẹ̀yin kọ́ lẹ́ máa jẹ tó pọ̀ jù mẹ́ ni. Ṣọ́ ara arábìnrin yìí o, ṣọ́ ara ẹ o, ṣọ́ ara ẹ gidi gan o ti gbọ́? Kẹ́ fi mí sílẹ̀. Ah! Orí àwọn ọmọdé ẹni.
Á better kó bá wà bẹ́ẹ̀ sọ̀rọ̀. Á better kẹ́ bá sọ̀rọ̀. Torí mi ò mọ business tó ń ṣe báyìí o. Kó bẹ́ẹ̀ pé bàbá ẹ̀ ti wọ́ wọn ṣáàṣì báyìí. Kó bẹ́ẹ̀ pé bàbá ẹ̀ ti bọ́ sọ́wọ́ báyìí. Àwọn tí ó mọ̀ rí ló kàn bá wọn ṣe business orí fóònù tó lè fẹ́ máa send owó sí wọn. Ẹ́
Mummy, ẹ calm down now. Ẹ má stress ara yín púpọ̀. Ẹ mọ ọkọ yín o, ẹ mọ ọkọ yín o. Kó tó bá fẹ́ ṣe náà ẹ lọ máa ṣe o. Kẹ sọ́dọ̀ la. Ẹ mọ̀ pé inú wọn kó tó bá fẹ́ ṣe wọn máa ṣe. Ẹ bá máa pariwo, ẹ fi wọ́n sílẹ̀.
Ṣé ká má lè bá sọ̀rọ̀, ká má kọ́kọ́ má lè bá yà kí àwọn má lè bọ́ pẹ̀lú ìmọ̀ràn nínú ilé mọ́?
Mi ò kàn fẹ́ kẹ́ stress ara yín, ṣe gbọ́. Ẹ ṣiṣẹ́ wọ̀ òkè.
Mo wà ókè o, mo wà ókè o, Ọlọ́run má yẹ ká bọ́ sọ́wọ́ lọ́wọ́ o.
Ẹ jọ̀ọ́ sir, ẹ respect ẹ jọ̀ọ́ sir. Ẹ jọ̀ọ́ sir, ẹ kò bọ́ta ni sir. Ìtẹ́ mo ṣe ń respect ní àtàwọn sir, ẹ kò bọ́ta sir.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí ìjọ Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ní sùúrù fún wa. Ẹ jọ̀ọ́, fúngbà díẹ̀ ni. Ẹ wò ó, tẹ́ bá lé wa jáde, níbo lẹ fẹ́ kí n káwọn ọmọ lọ? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Madam, madam, àwa ń carry out instruction ni. Nígbà tọkàn yín wá tó wáyé awó, ẹ ò mọ̀, ó ti wá tó gbà tí bank fẹ́ gbowó wọn sìn, ẹ wá ń bẹ̀ wá. Madam, àwa kàn ń ṣiṣẹ́ títí wa ni. Ẹ do the needful. Ẹ̀yin náà ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe, kò sí nǹkan táwa lè ṣe. Ẹ kúrò, ó tán.
Ẹ jọ̀ọ́ má bínú, madam Brown. Gẹ́gẹ́ mo ń bá ẹ sọ́mi ẹ̀ lẹ́kọ̀ọ́, please. Mo mọ̀ ẹ́ pé mo ti delay àwọn nǹkan kan, but nǹkan tí mo expect just little period ni mo ṣe sọ fún yín pé láàárín ọ̀sẹ̀ 2 sígbà tá a wà yìí, I will make that payment. Trust me.
Ẹ má bínú sir, ṣé ẹ lè imagine nǹkan tẹ́ ń sọ sir? Ẹ ń fún yín ní 8 months, ẹ sanwó, a tún fi additional weeks sí, ẹ san, ẹ tún wá ní ká tún fún yín 2 weeks. Ẹ jọ̀ọ́, gba ogún kan lẹ fẹ́ rówó san. It is obvious pé ẹ lè rí san.
Exactly.
Ẹ ṣe mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ tẹ bá kọ̀ tí kúrò bí báyìí, ẹ lè lọ ní meeting pẹ̀lú àwọn ọ̀gá wa lọ́fíìsì. Bóyá wọ́n máa fún yín ní another repayment plan tẹ́ ṣe lè san. But àwa kọ̀ wá ń jẹ́ṣẹ́ ni, so ẹ kọ̀ with respect ẹ kọ̀ kúrò bí báyìí sir.
Thank you.
Mi ò lè kúrò nínú ilé yìí o, mo lè kúrò, mo lè lọ sẹ́yìn kankan. Èmi lè màmá gbé o. Ah, daddy, wo ẹ bí akẹ́ bá wọn sọ̀rọ̀, bí akẹ́ ló wà nǹkan ṣe sí o.
Brother, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Mummy, tí wọ́n bá eventually ti bíbá ẹ̀ bọ́ ṣe sọ́ọ̀sì, níbo la fẹ́ lọ?
Kò yé mi, omi ò mọ ìbìrì lọ́wọ́ bàbá ẹ̀. Torí mo sọ fún bàbá ẹ̀ títí, mo kígbe kígbe títí títí. Ṣé bí mo pariwo títí títí? Ẹlẹ́nu mi rún ẹ̀gbọ́n sí mi lẹ́nu. Ṣé ó délẹ̀ báyìí àbí ó délẹ̀? Ẹ jọ̀ọ́, bó ni fẹ́ ká àwọn yìí lọ? Níbo ni mo fẹ́ ká àwọn mi lọ?
Ẹ wá nǹkan ṣe sí o, ẹ wá nǹkan ṣe sí o, ẹ mi lè kúrò nínú ilé yìí o.
Ẹ jọ̀ọ́ sir, time tí la ní láti padà sọ́fíìsì, ẹ jọ̀ọ́ ṣe lè.
Ẹ tẹ́ bá ti bí, ẹ jẹ́ káwa wà níbí fúngbà díẹ̀. Kákan wà níbí.
Kò possible.
Ṣẹ́rí ma, mo really respect yín gan. Mi ìdẹ̀ ní kẹ́ pé sójà máa wá bọ́ǹdù yín bọ́tà mi. So with all due respect, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bọ́ síta. So abẹ́ta kẹ́ ẹ bọ́ síta.
Mo dárò.
Èmi ò lọ, daddy.
Mọ́mí, ẹ má pariwo, ẹ má jẹ́ ó ti pariwo náà.
Daddy ló bá yé wa jẹ́ o.
Ṣùgbọ́n káwọn oníbọ̀ máa mú wa. Bros, kò sí problem, daddy. Ẹ já lọ.
Mo dáná, ẹ jẹ́ kí n wọlé kí n pé báyìí.
Ṣé ẹ gbọ́ pé ẹ lè mú kankan jáde mọ́? Gbogbo nǹkan àti mọ́tò, everything ó ti di ti bank. Ẹ jọ̀ọ́, ẹ kàn bọ́ síta mà.
Àìfúnra àgbà ò lókun
Àwọn aládùúgbò ti gbọ́ mi ò mọ̀ bí ṣe lè
Mọ́mí,
àgbàsọ
máa pariwo, ẹjọ́ tó.
mọ́mí, ẹ ti mọ́mí, ẹ má pariwo, ẹ má jẹ́ kó máa.
àwòdìlé. Àìgbé sára nígbà mìíràn ó lè mẹ́ta jẹ̀bi o.
Mo ti wá rí i pé àìgbọ́ràn àti tinú mi máa ń ṣe agídí dájú òun ló sọ wá débi táwa yìí. Àwọn tó ti gbénú ọlá tó ti tó láwọn rí. Ẹ ṣúyẹ́ kò ní kò sí ẹ jẹ́ kí n mú ẹ̀gbọ́n sí mọ́tò fọ́t.
Ó yé mi, ó yé mi.
Ṣúyẹ́ kí n tiẹ̀ pàdé ẹ̀gbọ́n ni àmì nínú àwọn ènìyàn.
It's okay, it's okay. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà. Kò sí nǹkan tá a fẹ́ bọ́ lọ́hùn fà. Àmọ́ àpadàbọ̀ sí olówó sí tálíkà kò ń ṣe nǹkan gidi o. Ah, ìbànújẹ́ ńlá pátápátá gbà ní. But it's okay. Hmm? Stop it now. It's okay. Okay, I understand. I understand. Ah, mommy.
Mo rò pé ẹ ti lọ ni.
Àti lọ́nà. A kàn ní ká jókòó ká sinmi díẹ̀ ká tó máa lọ ni mà.
Ṣaléwá,
Má,
kí ló ṣe é tó ń sunkún?
mo sunkún mọ́ mi.
Ṣaléwá ò sunkún, ọ̀dẹ̀ ló sunkún, kí ló ṣe ẹ́? Nǹkan tó bá ṣe é ni kò sọ fún mi. Wọn ló kò kí farapamọ́ fẹ́ni tó bá fẹ́ wẹ̀ fún. Mo dẹ̀ mọ̀ pé o ò lókè mi lẹ́yìn ọ̀run, èmi ìyá ẹ̀ tó tún bí ẹni. Nǹkan tó bá ṣe é kò sọ fún mi, kí ló ṣe?
Mọ́mí, ṣé kò tó rú? Ṣé kò tó rú ní ìrànlọ́wọ́ fún kò sí láti fi wá sí àwọn ọmọ onílé ọmọ olónà. Èyí tí ẹgbẹ́ máa ń káṣọ fáwọn ẹ̀yìn máa ń bá wọn yìí. Ẹ mọ fi tá a gbé tí mi ò bá kiri lọ kí n ṣe ìrànlá. A lè jẹ́ àwọn lẹ́yìn tí sílẹ̀ àìgbọràn dáadé àti agídí ọkọ̀ wọn òun ló sọ wọn níbi táwa yìí. Ìwọ ni pé mo ń sunkún.
Ṣaléwá, Ṣaléwá, wọ́n lé lẹ́nu gúgùn ló lámùyẹ. Bàbá ẹ̀ ni bàbá ẹ̀. Mi ṣáfi bàbá mi hàn ẹ́ pé òun ló bí ẹ. Bó ti wù kó rí bàbá ẹ̀ ni. Má mi ìfẹ́ kó o ti pasẹ̀ bàbá ẹ̀ ṣe Ọlọ́run o. Ṣọ́rọ̀ mi ti yẹ. Ṣé wo kí n bọ̀ rẹ sọ̀rọ̀ ni?
Wọ́n máa ń bá sọ̀rọ̀ mà. Ẹ má bínú mà.
Lóòótọ́ bàbá ẹ̀ ti ṣe nǹkan tí ò dáa, ṣùgbọ́n Ọlọ́run ní ká máa bẹ̀ fún. Kọ́lọ́run bá wa yí padà sí rere. Kọ́lọ́run ní ká máa bẹ̀ fún. Ṣé bá wà la bí ẹ? Ṣé bó bá wa nínú ọlá ni? Ókè tó yẹ pé gbàtà bí ẹ, tó yẹ pé bíbá ìlú ti bá wa ń kọ́. Dá mi lóhùn, kí ló fẹ́ ṣe sí i? Jẹ́ ká máa gbàdúrà sọ́lọ́run. Ọlọ́run ló lè yí padà. Ṣé Ọlọ́run náà ló gbé wa síbi tá a wà tẹ́lẹ̀? Ọlọ́run ló yẹ tún gbé wa síbi tá a wà yìí. Jẹ́ ká túbọ̀ máa bẹ̀ lọ́run pé kọ́lọ́run gbé wa kó tún gbé wa síbi tó ga jù tíjọ́ sí lọ. Èmi ò ní láìkẹ́ ẹ má máa sọ̀rọ̀ òdì sí bàbá ẹ o. Ṣọ́ọ̀kì mo ti máa ń sọ fún ẹ tipẹ́tipẹ́.
Má bínú.
Ọmọ mi ẹ lè understand kò lè yé yín. Dájú náà ní tó bá pé òfin mi sílẹ̀ pé tó bá pé ọgbọ́n sí rẹ̀ ṣé máa kó sọ àwọn 419 like ẹ mo tún ṣe ń dùn mí.
Kí ni mi lè understand? Kí ni ò lè yé mi?
You don't want to know. Ah! Ẹ kàn jẹ́ kí n máa rántí gbogbo àwọn nǹkan tẹ́ ṣe fún ẹ bá ti má bí mi sílẹ̀ ọ̀la. Ẹ mọ bó ṣe máa rí ni tí wọ́n bá ti tán láwọ̀ ni. Mo ti gbọ́, mo ti gbọ́.
Wá òǹdọ́ Ọlọ́run lẹ́bi lélẹ́yìí. Ṣé o mọ̀ pé òǹdọ́ Ọlọ́run lẹ́bi ni?
No, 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 don't even go there. Ẹ má lọ, ẹ má
Ó dẹ̀ ní kí n má lọ bí ó ní màá tìmọ̀ kí n má bí ẹ sílé ọlá. Ṣégbà tí mo ló yẹ kí n gbé ẹ kúrò lọ́dọ̀ bàbá ẹ ni? Àbí kí nìkan tó ń sọ yìí ná?
Ẹ má bínú mà.
Èmi ò ní láìkẹ́ o. Kí ló dé? Ṣé àwọn tó tálíkà ìṣèyàn kan ni wọ́n ni? Mo bèrè lọ́wọ́ ìṣèyàn kan làwọn ni.
Mi ò wish láti tán.
Ìwà amúni ronú ọmọ kékeré yìí. Kí nìkan tó ṣe ẹ ná? Ó yẹ ọtí tó kó yá nujú ẹnu, nujú ẹnu.
Bọ̀ àìgbọ́ràn wọn náà ni o, àìgbọ́ràn wọn náà ni.
Abẹ́rẹ́ ọmọ ìgbà kan rí, abẹ́rẹ́ olówó ìgbà kan rí, abẹ́rẹ́ ọmọ olówó ìgbà kan rí, tó ń jìyà o, tó ń sànná lé.
Ẹ má bínú bá lọ tẹ̀ ẹ bá nu Ọlọ́run pàdé ojú rere Ọlọ́run ọba ẹ bá pàdé.
Àtúbọ̀tán mi tèmi tìrẹ kó má má lé o, ká má má jìyà o.
Sáyà! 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 Ó yà wẹ̀rẹ̀ ni, mo ń bẹ́ rí ọ̀sá lọ. Sórí pé lórí burúkú Ọmọ nìwọ mọ̀. Sálá, ẹ gbà mí. Mo ti mọ bó ṣe jẹ́ báyìí. Mo ti mọ bí tó ti wá àrùnkù ni ẹ. Àrùnkù lẹ gbọ́dọ̀ jẹ́ ìdílé yìí. Ó mú odidi àwọ̀, ó fọ́ dànù. Olórí burúkú ẹ̀ bó ṣe fọ́kàn ní last week náà nìyẹn. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ mi ṣe ń fọ́ gbogbo nǹkan pọ̀rọ̀pọ̀rọ̀pọ̀rọ̀pọ̀rọ̀pọ̀rọ̀pọ̀rọ̀ nínú ilé nìyẹn. Ṣé ọmọ bá nǹkan gidi nínú ilé? Ayé ẹ̀ ti bàjẹ́ lẹ́nu yìí o. Rọra kúnlẹ̀ báyìí, kúnlẹ̀, ó jẹ́ ṣe àkọ́kọ́ kúnlẹ̀. Èmi náà máa fi steak máa fi mistake kọlà fún ẹni lọ́sọ̀ yìí. Bẹ́ẹ̀ ni ó sọ fún ẹ. Ṣọlọ́jọ́ lórí kúkúrú ọmọ ni. Sórí gbogbo ojú ẹ̀ tó ṣe rìn gidi yìí, gbogbo ẹ̀ ní máa bàjẹ́ fún ẹ lẹ́nu. Ìwọ ọmọ àlè jáde bó ṣe rẹ̀ sálà. Mo fẹ́ rí ọ̀sán lọ. Ẹjọ́ máa mo fẹ́ rí ọ̀sán lọ. Jọjọ́ lè ká kúrò ní ayé yìí. Bó ti ní kò ṣẹ̀dá bẹ́bí.
Kí ló ṣẹlẹ̀?
Bá mi ti síbi kí n lù pa.
Take it easy, take it easy.
Ẹ́ olórí burúkú lọmọ ìtorí Ọlọ́run. Ọmọ ìfẹ́ bá mi láyé jẹ́, ó fẹ́ sọ mí dẹdun arìnlẹ̀ ni.
Kí ló ṣẹlẹ̀ náà? Mo ní kó take it easy. What's going on? Kí ló dé?
Ó fẹ́ sọ mí darúgbó ni torí Ọlọ́run. Ẹ tẹ́.
Take it easy. Àdúgbò gbogbo yẹn ń gbọ́ ẹ̀ ládùúgbò. Take it easy and talk to me. Kí ló fariwo?
Ló tẹ́ mi gbogbo àdúgbò, ló tẹ́ mi gbogbo àdúgbò. Ah, ṣé gbogbo àdúgbò ló fẹ́ bá mi tọ́ lẹ́mi ni? Lọ ṣé tó ọmọ olórí burúkú tó bá balẹ̀ mi jẹ́, ṣé àwọn ọlọ́mọ bá mi tuntun ni? Àbáwọn ọlọ́fẹ́ bá mi ra gbogbo nǹkan sínú ilé. Can you imagine? Ah, olórí burúkú ni ẹ́. Ó ti hàn ipá ọmọ ọ̀ràn kíran ní ọmọ àlẹ́ ọmọ ọ̀fọ̀. Kò sẹ́yìn kankan tó ṣorí rẹ nílẹ̀ yìí rí. Bẹ́ẹ̀ ni, nítorí ẹ̀ ló ṣe fẹ́ sọ lé aláàtàwòrán abọ́.
Ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀ ẹ́? All you're doing is ó kàn ń pariwo. Kí ni nǹkan tó ọmọ ẹ ṣe fún ẹ in particular? Kí ló ṣe fún ẹ pàtó?
Ó mà ṣe ọkọ mi o. Olórí burúkú ọmọ yìí, ó lè believe pé ó dẹ̀ mú àwọ̀ tuntun. Àwọ̀ tuntun, àwọ̀ tuntun, àwọ̀ tuntun, àwọ̀ tuntun tí mi ò tí fi já ojú ẹ̀ẹ̀mejì péré lọ, ó dẹ̀ fọ́ dànù. Can you imagine that? Ó fọ́ àwọ̀.
Ṣé torí ẹ̀ ló ṣe fẹ́ pa? Ló wá torí ẹ̀ gbé odidi France ló fẹ́ làmọ̀. Ẹ́ ṣé France wọ́n gbọ́dọ̀ odidi Paris lọ́wọ́ ẹ̀ kọ́ máa sọ di wàhálà fún ẹ? What's your problem? Wọ́n ò dẹ̀ take it easy now.
Ah, sórí nǹkan tó fa ni o, bó dẹ̀ ṣe wà yìí, màá kọ́kọ́ mú kinní yìí, màá kọ́kọ́ fi lu 5 years kúrò nù ẹ̀jẹ̀. Lẹ́yìn tí mo bá lu 5 years kúrò nù gbogbo ẹ̀jẹ̀ tó fẹ́ lò ní ayé yìí, màá wá mú àgbo tó fọ́ yẹn, màá fi kọ tìrìtìrì sí lójú. Ó yẹ kó sí báyìí.
Hey, woman, woman, kí ló dé? Tí mo wà lórí ìdúró, kò tiẹ̀ wá sí respect mọ́ àbí? Òun búgbẹ́, òun búgbẹ́, mo dẹ̀ ń kọ́ṣọ́ dẹ̀ ń pariwo náà. Kí ló gbé mi náà? Má sún mi kò gidi o. Sórí tó bá sún mi kọ́ ògiri, máa kọjú sí ẹ, máa bá ìjà tí parí ẹ máa kọ. Kí ni mo lè? Ó yá pa. Ó yá mu lu kó pa. Mo ní kó pa. Ó yá làmọ́ lórí. Làmọ́ náà.
Bẹ́ẹ̀ni mi ìlú mọ́ ẹ lára ní kó kúrò lára ẹ kó wá jìyà ń bì.
Oh, really? Tó bá ti bí ẹ̀dá fọwọ́ kàn, ó yá wọlé lọ.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ wọlé sá, ẹ jọ̀ọ́.
Tó bá bí ẹ̀dá fọwọ́ kàn, wọlé lọ.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ wọlé.
Dìde wọlé méje méjì ni wọlé lọ́jọ́.
Ẹ jọ̀ọ́.
Wọlé lọ. Wọlé lọ tiẹ̀, bá bí ẹ̀dá fọwọ́ ẹ̀ kàn.
Ẹ jọ̀ọ́.
Má ṣe bẹ̀rù làbọ̀ mọ́ o.
Má tọ̀ mí sùúrù o.
Bá ṣe bẹ̀rù làbọ̀ mọ́ o. Ọ̀rẹ́ mi má máa ṣàwọn èèyàn bí ẹ̀rọ. Lóòótọ́ Ọlọ́run tó dára bí aláṣọ. Bẹ́ẹ̀ ló dára bí eléwé. Wọ́n lórí lè bá rí o. Pé bó ṣe ṣe yóò dá o. Torí Ọlọ́run òpin ló ń gbà.
Ẹjọ́ tó Ọlọ́run, má bínú. Ọmọ yẹn ló múnú bí mi.
Ó bí ó dánú bí ẹ. So torí ẹ ìwọ náà wá fẹ́ pa á.
Kò ṣe pé mo fẹ́ pa, mo kàn try láti báwí ni. Àwọn ọmọ yìí, wọn ò lẹ́kọ̀ọ́. Wọn ò lẹ́kọ̀ọ́ rárá àti rárá. Wọn kò máa ń múnú bíyàn ní unnecessarily. Wọn ò mọṣẹ́, wọn ò kọ́ wọn dáadáa, wọn ò lẹ́kọ̀ọ́ lé, wọn ò ní tìta.
Adùn, adùn. Ojú ẹ̀ ò kì í ṣàìmọ̀ fún lóko mi o. Ẹ́ á dáa kó kọ́ bọ́ ṣe ní sùúrù o. Ṣó mọ̀ pé láti ara ìwà ìnísùúrù ẹ̀, adẹ́ni tí ò ní driver mọ́. A ní gate man. Èmi ni mo ń ṣílẹ̀kùn fúnra mi, ni mo ń pàdé fúnra mi. Mi ò complain. Àtọ́ bá fi gbogbo àwọn ara tó fi lé gbogbo àwọn tó ń bá wa ṣiṣẹ́ dànù jọ living room yìí bó ṣe tóbi àbó ṣe kéré mọ́ ẹ̀, ṣó lè dá clean ẹ̀? Lórí pé gbogbo wọn wá ṣáà ní nǹkan kan sọ ń pa wọn ní ara ẹ̀ ò bá ò ní sùúrù fún anybody. Dishes mélòó ni wọ́n gan fúnra rẹ̀ ń ṣe inú kitchen yẹn? Àbí bedrooms mélòó ló lè dá clean nínú ilé yìí? Á dáa kó ní sùúrù o. Á dáa kó ní sùúrù gidi gan.
Baby, àwọn people yìí wà frustrating.
Ọ̀ gbogbo wọn ló frustrate ẹ.
Yes, I'm telling you, they are all frustrated.
All of them.
All of them. I'm telling you, it's because pé wò kí n sílé ló ṣe kí n ráàrí ṣàwọn. Àwọn ọmọ yìí kò sí tó láǹkórí kankan, kò sí tó lálàáfíà, kò sí tó gbádùn nínú wọn. Wọ́n ṣe wà yẹn, problem ni wọ́n jẹ́ fún yàn.
Bóyá àwọn òbí wọn máa ń mọ̀ọ́mọ̀ tì wọ́n jáde láti lọ nìyàn lára, láti lọ pèèyàn lẹ́mìí. Ọmọ ọ̀ràn ni gbogbo wọn bó ṣe wà yẹn.
Adùn, sorry.
Àbí ìpàbẹ́ ló pọ̀ jù nínú àwọn ọmọ yẹn, wọn ò gbọ́ràn rárá àti rárá. Gbogbo àwọn ọmọ ọ̀dọ́ yẹn, wọn ò kí ń gbọ́ràn, wọn ò lẹ́kọ̀ọ́, wọn ò mọṣẹ́ ṣe, wọn tún yọ olóòórùn, wọn tún dọ̀tí. Jọ, báwo ni mo ṣe fẹ́ kó pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ yẹn?
Ok. Ada kó fara ẹ̀ balẹ̀ o. Sórí tó bá fi wà wálé gbogbo àwọn ọmọ tó ń bá ṣiṣẹ́ dànù, á kó òjijì ẹ̀ o. Sórí máa fẹ́ kó rántí condition tó wà. Ẹ nígbà tó bá tó fi gbogbo wà ní sùúrù, àìbìkí, àìlè farabalẹ̀ tó fi lé Saidat náà lọ, ta ló fẹ́ kú ẹ kú?
Baby, mo ti gbọ́, mo ti gbọ́, bó ti àwọn ọmọ yìí wọ́n kàn wà annoying ni. Bíbí ṣe ti rí nǹkan tí Saida ṣe lọ́sàn-án yìí, honestly, ó wà annoying. Can you imagine? Saida ó dẹ̀ fàbọ̀, abọ́ dẹ̀ jàbọ̀ mọ́ lọ́wọ́. Ẹ́ ó fẹ́ fà wò wá wọlé ni, bó dẹ̀ ṣe máa ṣe nìyẹn.
So torí ẹ̀ ló yẹ fẹ́ pa.
Ó ṣe irú nǹkan báyẹn náà recently, ó kàn ń fabọ́, abọ́ dẹ̀ jábọ́ mọ́ lọ́wọ́.
Torí ó fàwọ̀ yẹn so deserve láti kú.
No, kò ṣe pé mo fẹ́ pa náà, mo bá wí ni.
Mo ń bá wí ni.
Mo bá wí ni.
Ok, mo gbà pé Saidat fọ́ àwo ni ń bá wí. Jọ, kí ló ṣẹlẹ̀ sí ọmọ Esther, ọmọ Edo tó lọ last month? Kí ni ẹ ṣe fún ẹ?
Esther? Ah, baby, má yìí sọ yẹn. Má tiẹ̀ sọ yẹn rárá. Olórí burúkú ayérayé òun lọmọ yẹn arúgún ni. Ọmọ òfò, ọmọ àdánù lọmọ yẹn náà. Bó ṣe wà yẹn, ọmọ yẹn lè bàyé jẹ́. Ọlọ́run, ọmọ yẹn ò gbọdọ̀ pé méjì ní ayé máa jẹun ni. Ó ti lè ba nǹkan jẹ́ jù. Tó bá gbọ́ mi lásán kaná, omi yẹn máa jóná.
Aláìnítìjú ni ẹ. Aláìnítìjú obìnrin ni ẹ. Jọ, ṣe Esther ni mo fẹ́ àbí wọ̀? Responsibilities ẹ lọmọ yẹn ń ṣe nulẹ̀, o tún sọ ikú tún complain. So tó o bá monitor àbí tó bá ṣojúṣe gẹ́gẹ́ bí ìyàwó ilé, ṣé nǹkan máa jóná? Dáhùn, ọmọ ọ̀dọ̀ ni mo fẹ́ àbí òun ló ní right àti dáná tí máa jẹ, àbí kí ló ń sọ lẹ́nu tí kò dùn yín? Ọmọ ọ̀dọ̀ ń dáná oúnjẹ tí máa jẹ ló ń jóná, ó dẹ̀ tún sọ lẹ́nu tó ń dédá tó ń ṣe.
I'm sorry, I'm sorry.
It's alright.
Mo máa jẹ́ káwọn ọmọ ẹ̀ máa jẹ́ kó máa
Kó má má yálé
It's
bínú sí mi.
mi
alright. Mo ti gbọ́ ẹ̀mí ìbínú, it's alright.
I'm sorry, baby.
It's alright.
òṣì ò dá, kó má má yálé mi o.
Revenge, revenge. Owó ní dáhùn sóhun gbogbo.
Owó ní dáhùn sóhun gbogbo, ọlá ní dáhùn sóhun gbogbo.
Ọlá ní dáhùn sóhun gbogbo. Kí má bá wọn jìyà ohun àmì ọ́. Kí má bá wọn tòṣì ohun àṣẹ. Ohun táyà yẹ mi padà sí ìyá kó má má dé bá mi ọ́.
Kó má má dé bá mi o. Bí wọ́n ṣe ń pa akọni kan ró.
Mo ti ń wá yín, ibo ni gbẹ̀wò mi sí? Àwa náà wá yín, ìyá kan wọ eyín àárín yín mọ́ ni. A wà nídìí mọ́tò, àdúrà ohun àti Kúdí wà nídìí mọ́tò.
Ẹrù mi wá ń kọ́. Ike mo ti ń wá ìrora gbogbo ọjà, mo ti ń wá yín. Ó yá, ẹ jẹ́ ká lọ.
Ó lè mẹ́ta jẹ̀bi o. Ẹ̀wẹ̀nu lẹ̀ ẹ̀wẹ̀nu ọkọ́. Ta ló mọ̀ di ọ̀rọ̀ yìí o? Ọlọ́fínni níbo ni bí gbà wọlé? Kò mọ̀ sẹ́ni tó lè sọ.
Ó máa ń sọ pé ó yọjú sóun láàárọ̀ ẹ̀, ó ní òun padà sílùú àwọn.
Can you imagine? Ṣé rí pé lórí burúkú ni gbogbo àwọn ọmọ òṣì táwọn gbé kiri? Ṣé rí pé àwọn ọmọ.
You will never think. You will never think. Mo ti mọ̀ pé typical reaction ẹ̀ lè. Mo ti plan ẹ̀ kí tó wọlé mọ̀ kó máa padà sọ́ di wàhálà náà ni. Ṣé wọ́n nìkan ni? The fact pé woman yẹn ló wálé, ó fi mi lọ́kàn balẹ̀ pé ọmọ ọlọ́mọ sàásálà fẹ́mi ara ẹ̀ ni.
What are you saying? Kí ni kan tó mí pé ó sàsálà fẹ́mi ẹ̀? Ṣé mo fẹ́ pa ni?
Ah, oh, wá. Ṣé nígbà tó bá ti ọbẹ̀ bẹ̀ lọ́rùn tó dúnbù ọmọ ọlọ́mọ kó tó mọ̀ kó fẹ́ pa òun ni? Kò ní sáfẹ́mi ẹ̀. Ẹ́ Look, woman, let me tell you something. The doctor said o need wàhálà pẹ̀lú oyún inú ẹ̀. Òun ló jẹ́ kí n máa gbọ́ ọmọ ọ̀dọ̀ fún ẹ. Now tell me, ìgbà wo ló ní bẹ̀rẹ̀ sí ní ṣe wàhálà, ṣiṣẹ́ ilé fúnra rẹ̀ pẹ̀lú wàhálà tó kóra ẹ̀ sí? By the time tó bá lé every one of them lọ, ìgbà wo ló ní máa fi ọwọ́ ara ṣiṣẹ́ ilé?
Baby, it's okay. It's okay. Mi ò ní ìdá ti ṣe wàhálà kankan. Ìyá dada máa mú ọmọ mi wá fún mi.
Ẹ o má tanra ẹ̀. Ó jẹ́ kó yẹ pé òun lè bẹ get ọmọ ọ̀dọ̀ because ìwọ gógó fúnra rẹ̀ wàhálà ẹ̀ pọ̀.
She said that.
Ìyá kò kọ́ ẹ̀ tó bí.
Àbí kò fẹ́ da fún ìyá dada ni? Ẹ máa gbà mí torí Ọlọ́run. Àbí orí burúkú ò lè lè pàápàá? Ẹ jọ torí Ọlọ́run, ṣé ìyá dada ló ṣe máa sọ fún mi bí mo ṣe fẹ́ ṣèṣe ọmọ ọ̀dọ̀ tí mo sanwó lé lórí ni? Ṣé mo ní ìdánimọ̀ láti máa kọ́ṣọ́ mi láti bọ́ ọmọ ọ̀dọ̀ mi wí ni? Àbí kí ni wọ́n gbowó fún lọ? Ẹ máa gbọ̀ mí síbi tí owó lọ́wọ́ ẹ̀wà àtúnlẹ̀ bọ́mọ ọ̀dọ̀ wí mọ́. Ẹ jọ kí làwọn ọmọ lórí burúkú ìgbọ́ wà fún bí òṣèké yọ lu ọ̀pá náà? Ó wá ń tẹ́tẹ́ èmi pàwọ̀ ní mọ́mọdọ̀ wá fún mi.
Kò sí wàhálà. Ó dìgbà tó bá mú next one dé.
Má máa ṣàwọn èèyàn bí ẹ̀rọ.
Hello, where are you now? Hey now. Ọmọ tó ṣẹlẹ̀, mo ti, what?
You get? I've been trying to call your line since. Mo sọ ní estate yín báyìí. Mo kàn ń yípo, mo kàn ń yípo, mo kàn ń yípo, mo mọ tí màá gbà mọ́ báyìí. What are you saying? Okay. Ọmọ, mo ti ń sweat gan. Mo ti rí àwọn ọmọ school yẹn, mo ti rí àwọn student yẹn.
Mọ́ ṣe pa akọni kan ró. Ogun ló tún ogun ló sìn. Abẹ́rẹ́ bẹ́ẹ̀ náà ṣe ń gbìyànjú láyé ló tún fi kú ṣe bàjẹ́.
Ayé mi lóde, bàbá Ṣaléwá bá mi sọ̀rọ̀ eléyìí o. Èrò tó ṣe Fèmí nìkan sílẹ̀ pẹ̀lú àwọn ọmọ méjì, ta ló fẹ́ bá mi gbé? Ó ṣe dáadáa, ó ṣe dáadáa, ó ṣe léyìí dáadáa, ó tó ṣe yóò ṣe dáadáa, ikú ó ṣe dáadáa. Ayé mi o. Kí lè sí wọn kí ni kó má jáde jọ yẹn, ó bá lóun fẹ́ wẹ̀ nìkan gbé yẹn ni. Ó lóun fẹ́ wẹ̀ nìkan ni o.
Mọ́mì, kéde wa máa wò lọ́jọ́ yẹn, mọ́tò yẹn ò kọlù wọn rárá o, ó ṣojú mi kò ró báyìí. Bóyá ṣọ́ọ̀kì ló fà á. Ẹ má sunkún mọ́, Ọlọ́run á dúró tì yín. Àǹtí Ṣaléwá, Ọlọ́run á dúró tì yín.
Ìyá Ṣaléwá, ó ti tó, ẹ má sunkún mọ́. Tẹ́ bá ní ká sunkún láti ìsìn ìdọ̀là, ẹni tó ti kú ò lè jí padà. Kọ́tà kan máa gbàdúrà ní pé káwa tá a kù kí Ọlọ́run jẹ́ kí ọjọ́ jìnnà síra.
Ìyá ṣeun, béèyàn sunkún látẹ̀ní títí lọ́dọ̀ọ́la, oníkẹ́ni tó kú kó jí padà. Àdúrà tó máa gbà ní pé kọ́lọ́run bẹ́ẹ̀ dá àwọn ọmọ yìí sí. Ṣeun, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ìwọ ló kàn gẹ́gẹ́ bí ọkùnrin, kó o lè mọ bó ṣe fẹ́ pẹ̀tù sí màmá ẹni àtàbúrò ẹ̀ náà. Ọkùnrin ni wọ́n o, má tún sunkún mọ́ o. O gbọ́n tí mo sọ fún ẹ, má tún sunkún mọ́, ọ̀rọ̀ ẹkún kọ́ ló kàn yìí. Ṣó ti gbọ́? Sórí bó ṣe rí gbogbo àwa tá a jókòó yìí, gbogbo wa máa tó dìde níbí. Lẹ́yìn ikú bàbá yín, ọ̀nà á là fún yín lágbára Ọlọ́run. Ṣó ti gbọ́?
Ó máa sàn kó lówó kó má máa padà dèrò ẹ̀yìn.
Ẹ wò bọ̀dá mi, kí la fẹ́ ṣe é sìn?
Kó má máa padà dèrò sẹ́wọ̀n.
Èsì dáàdì dá sílẹ̀ náà, ọ̀rọ̀ yìí ló pọ̀ jù o. Níbo la ti fẹ́ rówó school now?
Tálíkà ní gbìyànjú láti jẹ́ nǹkan.
Inú ẹ̀wọ̀n kan tó ṣẹlẹ̀. Exam second semester máa tó bẹ̀rẹ̀. And láti beginning of this semester la ti lọ sí school. Tí ò sówó, tí ò sí nǹkan kan. Ah,
Ṣaléwá, tí bá sọ pọ́rọ̀ tó wà nílẹ̀ yìí ò sú mi, irọ́ ni mo pa. Ó sú mi. Àmọ́ kò sí nǹkan tá a fẹ́ ṣe ju wípé ká wá solutions lọ. Nǹkan tí mi ò bá suggest ni wípé bóyá kò lọ bá Mr. T, ọ̀rẹ́ daddy yẹn. Bóyá tó bá tiẹ̀ lè bá wọn sọ̀rọ̀, they can see something to do for us. You understand?
Mr. T.
Yes, now.
Ẹ ṣe bá ní pé ẹ̀ mọ́ máa yẹn. Nígbà tí dáàdì wà láyé, kò lè help. Kò help dáàdì. Kò help wọn títí tán fi kú. Ṣé nígbà tí dáàdì wa kú sí yìí o, làwọn á sọ pé àwa dé o, àwa ọmọ dáàdì wa o, àwa ẹjọ́ ẹ wá. Man tó stingy, that man is too stingy. You know now.
You're right. You see, ọmọ nǹkan tá a máa ṣe. Girlfriend mi tó wà ní school yẹn, ó promise mi láwọn owó kan pé òun fẹ́ fún mi. Tó bá ti fún mi lówó yẹn, màá join ẹ̀ pọ̀ mọ́ èyí tó wà lọ́wọ́ mi.
Okay.
Màá sì kó yẹn fún wọn náà. Tí n bá kó fún ẹ, ìwà lọ fi, wàá lọ fi sanwó semester yìí, wàá sì máa lọ náà. Èmi á step down fún wọn. Àbí kí ló feel?
No, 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 no. Ah, bọ̀dá mi, ẹ wá worry, I will be fine. Yín máa wà òkè, ọkùnrin ní yín, ẹ̀yin gangan. Àti pé ẹ jẹ́ ká tiẹ̀ ní sùúrù náà, ṣe get. Ká tiẹ̀ ṣì rọ́ ọmọ owó yẹn, tá bá ti rí àwọn ọmọ yẹn, tá bá ti gbà ẹ̀hẹ́n. Then a máa mọ what else. Àti pé owó sọ pé tóun ò bá sí ní k'anybody má dárò òun.
You're right. Ó tọ̀rọ̀ ló sọ. Bọ̀dún náà Ṣaléwá, ta ló kọ ẹ lówe? Níbo ló ti gbóòwe?
Èmi ọmọ mọ́mì mi. Mi ṣe ní mọ́.
Ah, ah, ah.
Are you serious?
Ah,
Ṣé iwájú tèmi ló ti sọ pé ẹ ṣé are you ṣé wà ókè o tún sọ pé ṣe o stop?
ṣeun stop now.
Dúró ṣé torí pé bọ̀bọ̀ tó máa ń wá ẹ̀wọ̀n ẹ̀ tó bá ti ń kí mi, á máa dúró kí mi, máa dá lóhùn. Ọjọ́ tí n bá ti gba létí lọ́jọ́ kan, wàá mọ̀ wípé ṣó ń ṣe ṣó mọ ọjọ́ tó wà láàyè mi àti ẹ̀ṣá.
Ṣé kó ń dọ̀bálẹ̀ kẹ́ni?
Àbí yorí pé mo ní small stature, mo lójú kékeré wá fi ìyẹn mi náà ṣálé
Lórí.
Dáhùn sóhun gbogbo,
wa.
Owó ní dáhùn sóhun gbogbo, ọlá ní dáhùn sóhun gbogbo.
ọlá ní dáhùn sóhun gbogbo. Kí má bá wọn jìyà o, àmì o. Kí má bá wọn tòṣì o, àṣẹ. Ohun táyà yẹ mi padà sí ìyá o kó má má dé bá mi o.
Kó màmá dé bá mi o. Bí wọ́n ṣe ń pa kan nìkan ń ró, nìkan ń ró. Àìfúnra àgbà ò ló mú àgbà sọ́gbódìlé. Àìkíyè sára nígbà mìíràn ó lè mẹ́ta jẹ̀bi o. Ẹ̀wẹ̀nulẹ̀ ẹ̀wẹ̀nu ọkọ́. Ta ló mọ̀ di ọ̀rọ̀ yìí o? Kọ́lọ́fínì níbo ni bí gbà wọlé? Kò mọ̀ sẹ́ni tó lè sọ. Àmọ́ kí ó ń bẹ níbẹ̀ yìí revenge, revenge, kọ́lọ́fínì.
Revenge, revenge. Owó ní dáhùn sóhun gbogbo, ọlá ní dáhùn sóhun gbogbo.
Owó ní ìdáhùn sóhun gbogbo.
Kí má bá wọn jìyà o, àmì o.
Káyé mi má wáyé ẹ̀gbẹ́.
Kí má bá wọn tòṣì o, àṣẹ.
Àmì o.
Ohun táyà yẹ mi padà sí ìyá o kó má má dé bá mi o.
Àmì ni ẹ ṣe, àmì ni ẹ ṣe, àmì ni ẹ ṣe, ṣé bẹ́ẹ̀ ń bí gbẹ̀yìn o. Màmá kan dúdú olúwọ̀rán, ìgbà olúwọ̀rán òkun kòkó ọbẹ̀. Àkànjú wáyà wo, wọ́n ní oko ló máa ń lọ. Má fi wàdùwàdù rẹ́dà lórí nǹkan o.
Ọ̀rẹ́ mi, ó ti sú mi. Ọlọ́run bá ń gbọ́. Gbogbo wàhálà nulẹ̀, gbogbo iṣẹ́ nulẹ̀, ó ti sú mi. Gbogbo nǹkan tí mò ń fara ṣe nìyẹn nínú oyún. Kí n tó fọlẹ̀, kí n tó fọlé, kí n tó gbálẹ̀, kí n tó dáná, kí n tó tún lè ṣe. Bàbá ìtumọ̀ máa nag ní gbogbo ìgbà. Ẹ ò tí ṣe lé, ò ṣe lé, ò ṣe kíní kan. I'm just tired.
Àmọ́ ó ga o. Mo dẹ̀ ní àwọn ọmọ méjì kan tó máa ń bá mi gbé ẹrù ní ọjà. Mi ò mọ̀ bóyá ó máa ní interest wọn.
Mo nílò ọmọ ọ̀dọ̀, ò dé kó wọn wá fún mi, wọ́n tọ́jú wọn dáadáa.
Àwọn méjèèjì náà wọ́n ti ń yára wọn torí tí bá pè kan, ìkejì máa máa tẹ̀lé ẹyọ kan tó kù ní pé láyé àwọn jọ máa gbé ní àwọn jọ máa ṣe gbà. Bọ̀ máa bẹ́ẹ̀ sọ fún wọn náà tó bá máa gbọ́.
Wo sórí àwọn méjì wọ́n tẹ́ mi lọ́rùn. In fact, ọmọ ọ̀dọ̀ méjì kan ni mo need because iṣẹ́ inú ilé ó ti pọ̀ ju nǹkan tí ọmọ ọ̀dọ̀ ẹyọ kan lè ṣe lọ. Jọ torí Ọlọ́run bá mi kó àwọn méjèèjì wá, ṣó ti gbọ́, wọ́n tọ́jú wọn dáadáa. Ẹ ṣé wàá bá mi kó wọn wá?
Bọ́tà dùn, ìwọ náà ní lọ́wọ́, ó dẹ̀ deserve.
Kí lórí ọjà rẹ?
Tí bá wá bí mo mọ bó ṣe máa ń ṣe àwọn ọmọ tó wà níbí.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, èwo lórí tí mo fún lọ́rùn pa lójú ẹ̀ rí àbí tí mo domi gbóná lé lórí tó fi ń sọ pé mo burú ọjà rẹ?
O lè má dorí mi ń gbóná lé wọn lórí ìbọn tó kánra.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí ni gbogbo kàtìkàtì tó ń sọ jáde lẹ́nu tí gbogbo ẹ̀ ń há mọ́ ẹ lẹ́nu báyìí?
Ọkọ tó fẹ́ sílé gan mọ̀ pé ó kanra. So bá mi tọ́jú wọn dáadáa, mú wọn bí ọmọ, kò yé máa treat wọn mọ́.
Ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ tí gbogbo òtálì mọ́ra wọn. O máa ń máa tíríkì wọn, o ti burú jù, o máa ń kàn tí wọn jù, o ṣe kíni. Kí ló dé tí gbogbo ẹ̀ ń há mọ́ ẹ lẹ́nu báyìí? Mi ò láìpẹ́ bóyá ń sọ̀rọ̀ yìí, o dẹ̀ mọ̀ pé inú ìpẹ́ bí mi. Ah, ní bí mo ti jẹ́ pé bí mo yẹ ti rí ẹnu mi ti dùn pé ọ̀rẹ́ mi wá bá mi ṣe é lè, o dẹ̀ débẹ̀ o dẹ̀ bẹ̀rẹ̀ sínú mi lórí ọ̀rọ̀ burúkú, kí ló ṣẹlẹ̀ gan pàápàá? Ṣé ìgbà tí mo bá fowó gba ọmọdọ̀, tí mo fowó òbítíbitì tí mo fi gba ọmọdọ̀, ṣé kí n má tún lè bá wí ni? Ah, kí làwọn ọmọ yìí wà fún ju kéèyàn bá wọn wí lọ? Àwọn ọmọ tí wọn gbọ́ràn, àwọn ọmọ láìlẹ́kọ̀ọ́, àwọn ọmọ tí wọn ò ní láárí, tí wọn ò níran. Ah, kí ló kàn mí nínú àwọn tó bí wọn?
Òbí kan ló bí wọn ṣá.
Gbogbo àwọn ọmọ yìí wọn ò yàtọ̀ sẹ́ranko. Èèyàn ní láti lù wọ́n dáadáa, kó lù wọ́n dáadáa bí ewúrẹ́, kó lù wọ́n dáadáa, kó lè gbọ́ràn dáadáa. Àwọn òbí tó bí wọn gan, ṣé o mọ̀ bóyá ẹranko ni wọ́n ni? Mi ò láìkẹ́ o, o mọ̀ para mi kọ̀wọ̀ sí o. Mo bọ́ ti àwọn ilé, àwọn méjì tó sọ ẹ̀, òun ni mo promise mi lè ṣe wọn.
Owó ní dáhùn sóhun gbogbo, ọlá ní dáhùn sóhun gbogbo.
Ọlọ́run, mi ò ní matric wọn.
Kí má bá wọn
Mi ò ní matric wọn sẹ́ẹ̀.
kí má bá wọn tòṣì o, àṣẹ.
Ó látẹnu mọ́.
Àmì o.
Ohun táyà yẹ mi padà sí ìyá o kó má má dé bá mi o.
Àmì ni ẹ ṣe, àmì ni ẹ ṣe, àmì ni ẹ ṣe.
Ah, ọ̀rẹ́ mi, ká má parọ́. Owó dáa. Owó dáa o. Wàláì kì í ṣe mí bí ẹni pé kí n lọlé.
Anyway, Kúdí mọ̀ pé àwọn nǹkan báyìí kò fìkì mi. Mọ̀ pé àwa ti lówó rí so mo ti tọ́ láwò rí náà.
Àmọ́ ká má parọ́. Mi ò rò pé ó ní nǹkan tó wà láyé tó dùn tó kéèyàn lówó kó ní fọkànbalẹ̀. Ah! Ìgbà kan tí ò bá tíṣẹ́ bá sú ẹ tó bá fẹ́ relax gan, wàá kàn feel at home, ó lè decide pé òun ò fẹ́ lọ bí iṣẹ́.
Kò dúró sílé kó máa enjoy rẹ̀. Kò sówó wà lákàntì, kí lèèyàn tún wà kiri?
Enjoy ara rẹ lórí kíni?
Life as in kéèyàn enjoy.
Lórí chair tó jókòó sí yẹn. Jẹ́ kí madam bẹ́ẹ̀ ọjọ́ tí mo try láti jókòó sórí chair tó wà yẹn kú dí. Mo ṣe pé fún mi bẹ́ẹ̀ ni pé mi ti ẹ̀ níran. Tó bá rí èpè tí madam ṣe fún mi, ó bẹ̀rẹ̀ gbàgbàgbàgbàgbàgbà.
Ah, kí ló dé lórí chair?
Bàbá ẹ̀ ń bẹ̀.
Wọ́n á dùn mí ṣe wá ní jókòó. Wọ́n ṣáà sí ilé tó bá tẹ̀ sọ pé kíní.
Èpè wo ló máa fún wọn náà?
Wo wo
Mi ì tí mọ̀ bí èpè yẹn ṣe fẹ́ gùn tó fún ẹ.
wo wo, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ jàre.
Jókòó síbẹ̀.
Chair lásán náà ni. Ah! Pàtí mo ń nu dining lẹ́kan bíi tí mo fẹsẹ̀ gbá mẹ́rin. Ẹsẹ̀ yẹn gan ṣe mí bákan.
Ẹ kú lé o.
Ẹ kú, ẹ kú, ẹ kú, ẹ kú lẹ́sẹ̀.
Ẹ káwọ̀.
Kúdí, báwo ni?
Ó fine ma.
Ṣàlàáfíà ni?
Bẹ́ẹ̀ ma.
Ṣó ti jẹun ṣá?
Bẹ́ẹ̀ ma.
Kí ló dé tó wá fẹ́ dìde lórí chair báyẹn?
Ah, mi ò jókòó, mo fẹ́ jókòó ìgbà tí mo.
It's okay, it's okay. Ọ̀rọ̀ ẹ ti yé mi. Ó dàbẹ̀ ni pé èèyàn kan ti ṣàlàyé fún ẹ wípé orí chair tó jókòó sí yẹn, mi kì í allow àwọn èèyàn kan máa jókòó sí ẹni àbí ó special sí mi. But it's okay, anytime tí o bá ti fẹ́ jókòó sí, o lè jókòó sí. Ṣó ti gbọ́? Anything tó bá ti need nínú ilé, ṣáà jẹ́ kí n mọ̀, I'll do it for you. Okay? Ṣáà make sure pé òun ṣiṣẹ́ lásìkò. Ṣó ti gbọ́?
Ẹ ṣé.
Ẹ̀yin méjèèjì, ẹ jọ̀ọ́, ẹ excuse me.
Okay, yes ma.
Wọ́n ní excuse wa jàre. Òpònú. Ó ti láìkí gbé wọ̀rùn jù. Tó yọnu tó yọ ní bí ọ̀nà ẹ̀kọ́ mi ta. Can you imagine? Gbogbo bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀rọ kan mẹ́nu bí ẹnu àṣà ó yọ síbẹ̀. Ṣé wọn náà ń bá wí ni? Gbé bòrò fò.
Olúwo ṣé o, Olúwo ṣé o, Olúwo ṣé o.
Kí ló ṣe fún yín?
Pé ẹ tiẹ̀ ti ṣéǹjì ni, pé ẹ̀ kanra mọ́ àwọn ọmọ ọ̀dọ̀ yín mọ́ bíi ti tẹ́lẹ̀.
Èjì òtúrí Ọlọ́run, kí ló dé tẹ máa ń sọ̀rọ̀ sọ lẹ́nu báyìí? Ṣé àwọn ti tẹ́lẹ̀ yẹn, ṣé mo máa ń bù wọ́n jẹ ni?
Àṣé àwọn bẹ́ẹ̀ ṣe máa ń kanra mọ́ wọn tẹ́lẹ̀. Àmọ́ ọ̀rẹ́ mi, kí ni ìkejì wá ṣe fún yín tẹ́ fi kanra mọ́ ọ?
Ṣé Ṣàléwá? Olórí burúkú lọmọ yẹn náà. Ọmọ àlè lọmọ yẹn torí Ọlọ́run.
Bó ṣe wà yẹn, ó ti láìkì àyọnu sí jù. Ṣé òun náà bá wí ni? Kó tó mẹ́nu ẹ̀ bí ẹnu àṣà tó ṣe bí ẹyin así kó tó máa lọ sọ̀rọ̀. Ṣé òun náà bá wí ni?
Ọ̀rẹ́ mi, díẹ̀díẹ̀, má parẹ́. Ẹ lọ gbóúnjẹ wá fún ebi ń pa wá. Ẹ̀yin ṣàlẹ̀ mú wa jáde látàárọ̀.
Ebi ń pa ẹ́, kí n lọ gbóúnjẹ wa.
Má máa ṣàwọn èèyàn bí ẹrú.
À ń bọ̀.
Ẹ ṣé.
Èèyàn APC. Ó ń pariwo ṣéǹjì ṣéǹjì ṣéǹjì.
Ẹ ṣé.
Má ṣe
Ẹ ṣé.
Ṣàlẹ́wá!
Ẹ bọ̀ kẹ́.
Ṣàlẹ́wá!
bá a ṣe bẹ̀rù làbọ̀ mọ́ o.
Ó ẹ kó má parẹ́, má parẹ́ síjọba lọ́wọ́ kò sẹ́ni tó máa sòkú ẹ bí o.
Ọ̀rẹ́ mi má máa ṣàwọn èèyàn bí ẹrú.
Ah! Ó ṣò pé o ò mọ màdámù yẹn níbi kankan ṣá.
Mi ò mọ̀ wọ́n rí ẹ, mélòó mo fẹ́ sọ fún ẹ? A pàdé rí àtàn. I don't understand.
So how come tó ṣe wá like ìwọ ju èmi lọ?
Èmi ò mọ̀ yẹn o, bóyá God's favour ni. Nǹkan tèmi kàn máa sọ fún ẹ ni pé gẹ́gẹ́ bí Aunty Grace ṣe sọ fún wa pé iṣẹ́ la wá ṣe ń bí báyìí. A mọ̀ pé àǹtí aláàgbóná ni wọ́n. But as long as wọ́n máa san salary wa, táwa náà dẹ̀ ń gbowó wa, kára kọjú mọ́ yẹn, kára máa faradà. Bó ṣe máa jẹ́ nìyẹn.
Nǹkan tó ṣẹlẹ̀ náà nìyẹn, if not for that salary. Kí ọkọ máa gbé mi ṣépè lójoojúmọ́ ojoojúmọ́ bẹ́ẹ̀ yẹn, owó yẹn náà ló wà attractive sí mi.
Àbí?
Owó yìí náà ní, if not mi ò ní dúró, èmi ò gbá gbogbo yẹn. Ah, èmi náà mọ́ra mi o, mo mọ́ra mi.
Ibi téèyàn nǹkan téèyàn kò sí nǹkan téèyàn fẹ́ ṣe, a máa máa faradà náà ni.
Mo máa faradà náà ni.
So, ṣé ò wá lè faradà mi mo kó bẹ́ẹ̀ ni, kò fọ́ ni.
Ah, àǹtí ẹ̀yìn èmi ò.
So nǹkan tí pásítọ̀ sọ nìyẹn o. Wọ́n dẹ̀ ní àwọn pè ẹ́, ó sọ pé ó máa wà bọ̀ wọ́n rí brake light ẹ̀.
Mo pásítọ̀ máa wà okay, ó rẹ̀ mí. Mi ò feel too good lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó náà ṣàmù condition tí mo wà, so mi ò máa rìn kiri now.
Condition. Adùn. Condition.
Yep.
Oh, condition tí ò ní kó máa pariwo nulẹ̀ àbí tí ò ní kó máa léèyàn káàkiri. Wait, ṣe can I ask you a question? Ṣe same condition yìí náà kọ́ ló wà tó fi lọ ra pizza ni? Àbọ̀ nǹkan ló fi ń lọ bank tó náà ń ṣe àwọn tó bá ti máa ti send owó tó máa lọ ṣe withdrawal. Condition yẹn fa gbogbo yẹn lè àyè church ni ó yọ.
Baby, why you talking like this? Hmm? Sórí gbogbo ilé tó sọ̀kalẹ̀ yẹn, necessity ni gbogbo ẹ̀. Mo ní láti ṣe. Mo ní láti máa jẹ nǹkan gidi torí ọmọ mi. Kí n jẹ nǹkan gidi, kí n jẹ oúnjẹ tó dùn, oúnjẹ tó fresh. Ìrókò ọmọ mi náà kó lè fresh, tó máa dé báyìí kó lè wà healthy. So ìyẹn ò lè sọ̀rọ̀ sí mi lórí ẹ̀. Àti bá owó tí mo lọ ń gbà báǹkì náà, ṣebí torí inú ilé náà ni. Tó bá ti send owó sí wa, màá lọ gbowó ká lọ fi ra nǹkan sínú ilé. Àti pé ọ̀nà méjèèjì yẹn kò jìnnà sí ilé. Ọ̀nà church wa ti jìnnà jù, kò tún dáa. Tí n bá ti ń lọ church báyìí, ṣe ni gbogbo body mi máa máa gbá body mọ́tò, ó dẹ̀ máa ń jẹ́ kára ro mí.
Ọ̀rẹ́ àdúrà ẹ ti gbà ló jẹ́ kó máa débi tó jìnnà.
Well, wọ́n ní kí n sọ fún ẹ pé kó wà extraordinarily careful. Kó dẹ̀ rọra ṣe o.
Mo ti gbọ́, mo ti wà careful.
Better.
Òun náà ṣáà mọ̀ náà pé mi ò ṣe gbogbo wàhálà yẹn mọ́ torí condition tí mo wà. Baby, I need money.
Mo wo náà láti ọkàn tá a ti bẹ̀rẹ̀ conversation. It's been going smoothly. Oh, argue, oh, pariwo, oh. Ah. Ó pé irú tactics wo nìyá ìfẹ́ gbé jáde mo ló fẹ́ land sí. Mo ṣáà ń watch pé ah, how come you are so calm about this? Mo wo náà.
What do you mean? Hmm?
Ah, you are calm, but kò possible yàn ní gilọ́gbà kó má mọ orí èso tó ń so ṣá. So, èló lẹ nídìí o?
Well, bóyá 40K.
40K fún kí ẹ mo ṣáà fún ẹ lówó oúnjẹ ta. Jọ kí ló rà, kí ló tà, kí ló fowó ṣe?
Baby, mo ti fi yẹn ra nǹkan tí mo sọ pé mo fẹ́ fi rà náà. Eléyìí mo kàn ní ìdí láti fi ra nǹkan fún Kúdí ni.
Yeah, I've been meaning to ask you. Kí ni special interest tó ní nínú Kudi tó yẹ kó máa ń treat òun specially other than Ṣaléwá? Láàárín mi àti ẹ̀ tó jẹ́ pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Kí ni connection yẹn?
Mo máa ń treat àwọn méjèèjì equally, mi kò sí tí mo ń ṣe bákan bákan sí. Àti pé sórí Kúdí yẹn. Tí bá ń wò dáadáa, tí mo bá ń wò, tí mo bá ń wò, ó máa ń jọ àbúrò mọ́mísí tó ṣaláìsí lọ́jọ́ sí. So every time tí mo bá ti ń wò báyìí, ó máa ń jẹ́ kí n rántí ọmọ yẹn. Mo máa ń feel bákan bákan. Ó dẹ̀ mọ̀ pé wọ́n máa ń sọ pé àwọn tó bá ti kú wọ́n máa ń padà wáyé nígbà míì. I don't know. Kó má lọ jẹ́ pé àbúrò mọ́mísí mi yẹn ló padà wá. So mo ṣe ń feel pé ó yẹ kí n máa tọ́jú ẹ̀ dáadáa.
I thought as much, no problem. Anyway, àárọ̀ ọ̀la màá fún ẹ lówó, but do me a favour. Àwọn méjèèjì ni kò treat right. Treat wọn equally. Àwọn méjèèjì ni kò ra nǹkan fún.
Okay, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Ó máa sàn olówó kó má má padà dèrò ẹ̀yìn, kó má má padà dèrò lẹ̀ o.
Àǹtí Adé máa fún mi lówó.
Tálíkà ní
Kí ló ní kò ṣe?
Wọ́n ní
Kí ló ṣe fáǹtì àdùn tó fún ẹ lówó tó pọ̀ báyìí? Last week lọ fún wa salary náà.
mo gbọ́ ó náà kàn fẹ́ fún mi, ó kàn fún mi, àti wọ́n kàn fún mi.
Eh?
Mi ò rí láyé mi.
Hey!
Ọ̀rẹ́ mi, ₦40,000. Just nice.
40,000 bọ̀, ah, kò di. Ibi tó ti ṣe fàǹtì àdùn òde mú mi dé pé ọ̀rẹ́.
Mo rò pé gan wọ́ọ̀rì ẹ̀. Ọmọ kan tó ṣẹlẹ̀. The gist is màá fún ẹ ní ₦20,000. Èmi náà máa mú 20.
Hey!
Ah, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ tiẹ̀ pẹ̀lẹ́, tó bá ti dọ̀rọ̀ owó lọ́ra ẹ máa dìde tó máa nà tó máa gbọ̀n. Ó ti sáré ń bóyin àṣà máa fún yín ₦20,000. So tó bá ti parí iṣẹ́ lénìí, a máa jọ jáde. Because wọ́n sọ pé wọ́n fẹ́ kí n change àwọn dresses mi, kí n ra àwọn aṣọ tó make sense. So a máa jáde, a máa lọ ra aṣọ.
Ọ̀bọ̀ kújì mọ̀ ṣẹlẹ̀, èmi ò raṣọ o. Mi ì tí ì parí registration mi ní school. Ah, mo fẹ́ fi lọ jáde kí n gbowó tó bá ti fún mi, màá lọ complete registration mi ní school. Láti complete ẹ̀ then ẹni owó wà lè fi máa raṣọ, but for now jọ.
Bọ̀ èmi ti sanwó ti tọ̀dọ̀ tèmi náà bàtàn fún wa ní salary. Báwo ló ṣe wá ṣe? Brother ẹ̀ ńkọ́?
Ẹ̀gbọ́n mi girlfriend ẹ̀ fún lówó díẹ̀. So nínú salary tó ń san yẹn, nínú ẹ̀nà lèmi náà yọ tí mo fún wọn. So gbogbo ẹ̀ ò tiẹ̀ padà balance mọ́. Tó bá ti fún mi sìn, owó yìí ló máa jẹ́, ah, máa lọ lò fún school sí ọ̀rẹ́ mi.
Ẹ á máa tẹnu mọ́ owó yẹn 20,000 ó jẹ́ kí n tiẹ̀ ṣì fún ẹ lówó àti bóyá owó gan ti dín sí i. Bóyá 19 máa fún ẹ lásán.
Inú owó máa pé ká dáadáa. Má jẹ́ kó owó dín ṣe.
Ìwà tó ń tẹ́wọ́ tó ń tẹ́wọ́ bí ìyá alájọ dúró. Bóyá 19 máa fún ẹ.
Ah, owó máa pé. Ah, ah, ó ṣe.
Báwo ni màá fẹ́?
Òṣì ò dá kó má má yá lé mi o.
Tí balance mi ti padà. Mo ti ń tẹjú mọ́wọ́ yẹn jù náà, kí ló dé?
Revenge, revenge.
Owó ní dáhùn sóhun gbogbo.
Owó ní dáhùn sóhun gbogbo.
Ọlá ní dáhùn sóhun gbogbo. Kí má bá wọn jìyà ohun àmì ọ̀.
Ọlá ní dáhùn sóhun gbogbo.
Ẹni tí mo jù lọ tẹ́lẹ̀ wá fẹ́ máa gùn mí gàràgàrà nítorí owó láì ṣe pé mi ò tọ́ láwòrè. Èmi tí wọ́n bí sínú ọlá. Wọ́n fi ọjà ọlà pọ̀n mí. Mo fi ọlá jiyàn nígbà yẹn. So, ó ń try láti oppress mi níbi tá a ti lọ raṣọ lọ́sàn-án yìí nìyẹn o. Ah! Ṣàléwá, Ṣàléwá, you need to find the number. As in, no matter what.
Can't continue like this.
Tálíkà ní gbìyànjú láti jẹ́ nǹkan. Ládàá òṣì ọ̀sùn wọn, òṣì ọmọdá láyé mi o, kó má má yá lẹ́mi o, kó má má yá lẹ́mi o, kó má má yá lẹ́mi o.
Ìṣàlẹ̀ wa. Wọ́wọ́! Ọlọ́wọ́! Òkú màkà ní ọ̀rùn. Fún ògbọ́n mi ò pẹ̀lú ọ̀kan àbí. Tòmí ní kí sọwọ́ fún wàhálà sáà dùn fún àwọn àbí. Àbí kí ló ń gbowó fún? Wọ́n ń fò bọ̀ ọ̀rọ̀ ọ̀rọ̀ dáadáa. Kí ló dé tí ò bọ ọ̀rọ̀ yìí rọ̀ dáadáa? Ó bọ̀ ó bọ̀. Tó fẹ́ rọ mí. Báwo fẹ́ kú ẹ̀jẹ̀ rẹ̀? Ẹranko. Gbé kúlí wá kó wá jẹun. Kó gbé àgbo sí ibẹ̀ kó wá sàbò kó jẹun.
Kúlí tí wàá kitchen máa wò. Ó ti jẹun.
Ó ti jẹun. Ṣé ó ṣá? Ṣé ó yó?
Mi mọ̀ bóyá ó yọ òun ló jẹun, èmi kọ́ mo jẹun, òun ló jẹun.
Ó mọ inú ẹ̀.
Rárá.
Ìṣòro.
Mo wá sọ fún yín pé a ti fẹ́ máa lọ mọ́.
Èyí fẹ́ máa lọ ní ayé máa yìí. Ó láìkì ra ni. Ọmọ ọdún mélòó ni ẹ ṣe sí láìkì ọkùnrin? Ó sì mọkùnrin wọ̀ ìwà. No, ó sì mọkùnrin. Ah, mo gbé. Ọkùnrin sì wá wá. Ó sì mẹ́rin bẹ̀. Wọ́n sì mọ́jú bẹ̀.
Mi mọ̀ kó tẹ̀ ń sọ.
Ah! Ayé ṣàyẹ̀. Orí ọkùnrin ló ṣe ń gbọ̀n gbọ̀gbọ̀gbọ̀ bí ẹgbẹ́ gbọ̀gbọ̀ báyìí. Ẹ́! Sáńgá bẹ̀ gbé ìyá kékeré ni. Sáńgá bẹ̀ gbé lọ ni. Ìṣúra rẹ̀. Tẹra mọ́. Ṣe ló bá mi dé ìtorí kùn lóye rẹ̀? Wọ́n tẹra mọ́.
Abẹ́rẹ́ ọmọ ìgbà kan bí, abẹ́rẹ́ lọ́wọ́ ìgbà kan bí, abẹ́rẹ́ ọmọ olówó ìgbà kan bí, tó ń jìyà o, tó ń.
Farabalẹ̀ náà, ó lè farabalẹ̀ àbí kí ni ilé báyìí sí. Mọ́mì, ẹ wò ó yé mi o. Mami, kí ni solution? Kí ni solution kí lẹ fẹ́ ṣe sọ̀rọ̀ ẹ̀ báyìí? Mo ti pè sọ̀dí, mo ti pè sọ̀dí, ó lè fi fóun bọ̀.
Ayé mi ò tani o, tani mo ṣe tó fẹ́ fi bí ọmọ fún mi o. Ayé mi ò.
Revenge, revenge. Owó ní dáhùn sóhun gbogbo, ọlá ní dáhùn sóhun gbogbo. Kí má bá wọn jìyà o, àmì o. Kí má bá wọn tòṣì o, àṣẹ. Ohun táyà yé mi padà sí ìyá kó má má dé bá mi o. Àtúbọ̀tán lówó dá, àyípadà sí tálíkà máa ní ọ́. Ó máa san kó lówó, kó má má padà dèrò ẹ̀yìn, kó má má padà dèrò lẹ̀ o. Tálíkà ní gbìyànjú láti jẹ́.
Baby, I mean, rather Dubai, why not Canada?
Madam, ẹ kú jókòó. Oúnjẹ ti ready, mo ní kí wọ́n sọ fún mi.
Ok, bọ̀ kí ló wá pa ẹ́ lẹ́rìn? Kí ló fọ́n mi?
Honestly, I prefer.
Ah! Ọ̀kí! Ó fi géètì sílẹ̀, ó wọnú ilé wa, kí ló ṣẹlẹ̀? Mi ò pẹ́ náà.
Wọ́n gbóúnjẹ lọ́wọ́ Rónkẹ́ ni.
Orí ẹ̀ ti dàrú. Torí oúnjẹ, ó fẹ́ gbé oúnjẹ kí ni?
Ẹ má bínú. Tí n bá ní kí n dúró de Rónkẹ́ yìí, ọ̀dájú ni mo lè kú kíkú tó dé o.
Would you get back to your post? Get out of here now!
Ẹ má bínú.
Get out!
Ìjọba sákùn.
Ẹ má dá lóhùn, olòṣì ni bó ṣe máa ń ṣe nìyẹn. Ẹ wá lọ jẹun jẹ.
Ládàá òjì ọ̀sùn
But honestly, I might sorry. I prefer Canada.
No, no, baby.
Honestly, it's so good. I prefer Canada.
kó má má yá lé mi o. Kó má má yá lé mi o.
Ọkí.
Gbóúnjẹ.
Ó má mà yá lé.
Ọkì etí ju ẹ̀ ò ká mi ló ń wà bí wá gbóúnjẹ tó wá yí ẹ̀ wá jẹ. Ó gbà lọ́wọ́ mi, sórí jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Jọ kí ni gbogbo pálapàla tó lọ dánwò nílé yẹn náà? Ẹ́ tó lọ sọ fọ́gà pé mi ò tètè fún ẹ lóúnjẹ. Ṣé wọ́n lọ̀gá mi nínú ilé yìí tó ń sanwó oṣù mi? Ṣé mi gan ti jẹun ni?
Alójó rẹ lójú Rónkẹ́.
Èmi jọra mi lójú.
Níwọ̀n tí mo rò pé máa bẹ̀ mí, o tún wá ń ṣe ìgbéraga nígbà tó débì. Wo èmi àtàwọn ọkọ ẹ̀ à sí ní the same level.
Ẹ́ ìwọ àtàwọn ta ni? Jọ kí wá bẹ̀ fún kíni náà?
Èmi àtàwọn ọkọ ẹ̀.
Kí ló ń bẹ̀ lára ẹ̀? Kí máa bẹ̀rù wọ? Ìwọ ló ń sanwó oṣù mi ni. Láíláí ẹ̀ tó máa fi kú, má ẹ̀ bá darúkọ àwọn tó ń fẹ́ mi mọ́. Sórí bó ṣe mọ ewu ẹ̀ yìí, ó tó ẹ̀kọ́nú àwọn tèmi fẹ́ tó ń dẹnu kọ mi.
Ó rọ ọmọ ni, ó rọ ọmọ tó ju Nike.
Ọkí kò ṣẹ́rù ẹ, ó tó ẹ̀kọ́nà wọn. Ṣó ti wá rí nǹkan tí máa ṣe fún ẹ?
Kí ló fẹ́ ṣe?
Nǹkan tí máa ṣe fún ẹ ọ̀kí, òun ló ń lọ wájú yẹn.
Kí ló fẹ́ ṣe?
Sórí màdàmú tó lọ fẹjọ́ mi sùn yẹn, ojú àlà wọn ló máa gbóúnjẹ wá fún ẹ. Nínú ilé yìí ṣá, o ò lè rí oúnjẹ jẹ mọ́.
Rónkẹ́,
Wo, máa bá ẹ wọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, máa bá ẹ wọ. Try ẹ̀ now, kó wá jẹun.
Rónkẹ́, máa ṣe ìyẹn o, máa ṣe ìyẹn, ó tirẹ̀ mí o, mi ò dẹ̀ jà mọ́ o.
Pàṣẹ ló ṣì ń kọ́.
Rónkẹ́, má ṣe ìyẹn o.
Owó ní dáhùn sóhun gbogbo, ọlá ní dáhùn sóhun gbogbo.
Owó ní ìdáhùn sóhun gbogbo.
Kí má bá wọn jìyà ó àmì ọ́, kí má bá wọn tòṣì ó
Káyé mi má wáyé ẹ̀gbẹ́.
Madam, ẹ
àṣẹ.
Àmì o.
wo, tẹ bá mọ̀ pé ẹ ní tètè bá mi ṣe irun, kẹ́ ẹ sọ.
Ah, kí ni mo ṣe?
Torí pé mò ń kánjú lọ bì kan by 12 o'clock.
Ẹ má worry, ẹ má worry, ẹ má worry, màá yìí tètè bá yín ṣe.
Ẹ tètè bá mi ṣe, kò sí wàhálà, kò sí wàhálà.
Okay ma, no problem ma, ẹ má worry. Ẹ jẹ́ kí n.
Ẹ káàsán.
Ẹ káàsán máa, ẹ káàsán á.
Ẹ káàsán.
Ẹ káàsán máa. Ẹ káàsán.
Anyway, yeah, mo fẹ́ ṣe irun mi.
Ẹ káàsán máa. Ẹ fẹ́ ṣe irun yín, kí ló style wo lẹ fẹ́ máa? Ẹ jẹ́ kí n sáré ẹ bóyá fẹ́ jókòó àbí báwo.
Kí n jókòó síbi. Ẹ jọ̀ọ́. Okay, láti àárọ̀ títí di alẹ́, like tílẹ̀ máa fi ṣú bí 11 o'clock. Èló lẹ máa ń pa?
Ẹ ó depend báwọn customer bá ṣe wọlé. Sometimes mo máa ń pa bí 200,000.
Okay, now from this moment
Okay ma.
to further notice, I don't know. Mo ò fẹ́ kẹ́ ṣerun fún anybody. So, tẹ́ bá wá mọ̀ kó pay yín, ẹ mọ̀ kó pay yín, ó pay yín, ṣe rí, ṣe mọ̀ kó pay yín, màá fún yín ní 500,000.
Really? As in 500,000?
Mo ò dẹ̀ ní fẹ́ kẹ́ ṣerun fún anybody. That's my problem.
Àti ẹjọ́ tó lọ́lọ́, ẹ má bínú, tó bá di ọ̀la ẹ lè wá kí fún yín ní fine style tó máa fine pa tó ṣe pé èmi mo máa choose fún yín mi ní káwọn stylist kí ẹ tiẹ̀ ní expect.
Ṣé wàá òkè ṣá? Kí lẹ̀ ń sọ lẹ́nu tó ń dùn? Ṣé wàá òkè?
Àti ẹjọ́ 500,000 lélẹ́yìí, ọ̀la ọ̀la ọ̀la, by this time tomorrow ẹ ṣáà máa bọ̀, ẹ máa bọ̀.
Ṣé gbádùn?
Ẹ tí ẹ ní láti ọ̀rọ̀ 500,000 là ń sọ bíbá yẹn, má bínú mà.
Yeah.
Ẹ jọ mà, ẹ jọ, ẹ jọ, ẹ jọ,
Oh, jura wọn lọ.
Ṣáléwá.
customer yìí, big customer lélẹ́yìí.
Ṣé o mọ̀ pé mi ni mo jókòó ni?
Oh. Ṣé ní ìdòwò ni ká kúkú máa lọ?
Mo ní ìdòwò àti mo ní ìdòwò Easter ń bọ̀ lọ́nà àti ẹjọ́ tó lọ́nà.
Ọ̀rẹ́ jẹ́ máa lọ, èmi àráyè gbélé. Kí ni? Ní kí ni?
Mo ní ìdòwò bàjẹ́ bàjẹ́.
Ẹ dìde, ẹgbẹ́ òun lọ jàre, wo wèrè gan.
Ẹ jọ̀ọ́, ta lẹ yín?
Ta lèmi?
Kí ló ṣẹlẹ̀?
Excuse me.
Ta lè lẹ́yìn? Ta ló mẹ́gùn wá?
Má play me, má play me, ògì àkísà tó wọ̀. Ẹni kò sí.
Ẹ kó ṣì ẹ̀yin àtàwọn ta ni?
Ṣé máa ṣe wà bọ́ ṣe ń béèrè lọ́wọ́ wọn ká máa lọ àráyè kọ́gbọ̀ọ́rùn lọ.
Ṣé máa ṣe ẹ lọ ṣe máa ṣe?
Ẹgbọ́rún lọ.
Ẹ kó ṣì dànù, ta làwọn eléyìí?
Ẹ wo kan náà, ẹ tó ṣe rí egbére.
Ṣàlẹ̀ wá, ibi máa ní.
Ẹ bọ̀ wait, kí ni àti àṣẹ fún ẹ? Ah! No, mo kàn fẹ́ mọ̀.
Bébì ẹ̀, mo ò tí ì ṣe kankan, mi ì tí ì dé.
Nǹkan ti sọ fún mi délé mi máa wọ́ fún ọ, ta ló mọ̀ wọ́n.
Mo ò tí ì dé, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Mo fún létí ẹ̀.
Àǹtí, ẹ má bínú, ẹ jọ ọ̀rọ̀ 500,000 ẹ wá ìkọ̀ṣe.
Ah, ẹ calm down, kí ló ṣẹlẹ̀ dẹ̀dẹ̀ wá ń gbọ̀n báyìí?
Ẹni sùúrù. Kí ló ṣe yín tó ń gbá lára yín?
Àǹtí, ọ̀rọ̀ owó là ń sọ yìí, ẹ má bínú.
Ẹ kàn gbọ́ gbọ̀gbọ̀ yín sì tètè ká.
Ṣẹlẹ̀.
Ó kéré.
Account number mi ṣe sáré fún yín sísìn.
Ó yá, ó yá, ó yá.
Zenith 044.
Ẹni sùúrù, ẹni sùúrù, kí ló tó ń gbá lára yín bá àwọn ilé ìṣòlòṣì.
Okay ma.
Olòṣì ní tẹ́gbẹ́ tọ́ṣẹ̀ lé lọ.
Ah, really?
Revenge.
Ẹ tí bá dúró.
Owó ní dáhùn sóhun gbogbo, ọlá ní dáhùn sóhun gbogbo.
Ẹ fi mi ẹ ti yàtọ̀. A ní ẹ pé kíá.
Kí má bá wọn jìyà ó àmì ọ́, kí má bá wọn tòṣì ó àṣẹ. Ohun táyà yẹ mi padà sí ìyá kó má má dé bá mi ọ́.
Àtúbọ̀tán lówó dá. Àyípadà sí tálíkà máa ní ọ́.
But Tolú, kí ló tó jẹ́ kí n hit baby yẹn lẹ́ǹkan yẹn?
Kí ló máa ń ṣe wáì tó máa yí ìtẹ̀? Ṣé màmá bá wọn pariwo ni? Àwa ní maturity jù wọ́n lọ náà.
But on a non-serious note, why she does everything to impress you anytime tá bá ti ríra? Why?
Impress me. Kò impress èmi o. Ó mọdún tí mo ti mọ Ṣaléwá, mo ti mọ Ṣaléwá ti pẹ́ nígbà tá à ń gbé lẹ́gbẹ̀ẹ́ lé dájú.
Eh? Really?
Bó ṣe wà ó proud.
Bàbá ẹ̀ lówó gan gbà yẹn, ó proud, kò ń kí mi. Ó máa ń fi pé big girl lòun mú dẹ pé bí àbúrò lèmi ṣe máa ń ṣàléwá. Ṣé tó bá ti kí mi, èmi náà yà fílẹ̀ sáyé ẹ̀.
I can see that now. Mo ti rí lára ẹ̀ pé kò ní respect, ọmọ tó rude ni. But wọ́n ní tí ò bá nídìí, obìnrin ò kí ń jẹ́ kúmólú. Ó máa ní nǹkan kan tọ́mọ yẹn ṣe ń ṣe bẹ́ẹ̀ sí ẹ.
Kò sí nǹkan kan tó ṣe ń ṣe bẹ́ẹ̀ sí mi. Ní some months ago, mo rí ní boutique. Bọ́ bí mo ṣe rí olùkọ́ kept.
Okay.
Èèyàn kan ti sọ fún mi wípé daddy wọn ní problem, wípé àwọn 419 dùpù daddy wọn.
Oh.
Báǹkì dẹ̀ ní daddy ẹ̀ ti yáwó. Mo ní sọ mo wá wò pé ah, kò ń ṣọmọ bẹ́ẹ̀ bí àbúrò mi ládùúgbò náà ni. Mo dẹ̀ sanwó aṣọ ẹ̀. Mo ní kó má wọ̀ bó ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nìyẹn. Ẹ Tóyìn, ṣé mo rán ẹ ṣẹ́ kíní kan bóyá bẹ̀rẹ̀? Èmi tẹ̀lé òun wá bí bó ṣe bẹ̀rẹ̀ kò sí nǹkan tó sọ tán. Mo kọ́ rò pé kí ló ń ṣe ọmọ yìí? Èèyàn ṣoore fi òdúpẹ́. Tó bá padà kọ́lé fún ẹ gan-an kò ní sọ thank you.
Eh. Kò ní sọ, but ó ń yà mí lẹ́nu, níbo ló ti wá rí owó tó ná tó kàn ń náwó yàlà fúlù bẹ́ẹ̀ yẹn? How come? Níbo ló ti rówó?
Èmi ò mọ bí tó ti rọ, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Ọlọ́run ló ń ṣe. Ọlọ́run lè bóyá ìwà yẹn kò sí nǹkan tó lè fi impress mi. Kò lè impress mi rárá rárá. Torí pé èmi ń làágùn kémi tó rówó tèmi.
Yeah.
Mò ń ṣiṣẹ́ kí tó rówó tèmi ni. Òun dẹ̀ ló mọ̀ bó ṣe wà yẹn kò lẹ́kọ̀ọ́, ó ti proud jù.
Actually, ọmọ Kemi, I like my stress I do, but it's like it's just so so important.
Yeah.
Like I need to talk to you about this.
What's up?
Sherry, baby, can I get like 500,000 naira?
Huh?
Yes, like you see, the thing is, a friend actually introduced me to this business, and it was impromptu. She didn't understand, so it really much real quick. Mo sọ so see my because anybody to me so accepted. So I mean, I don't know if it's actually going to be a big deal. So kuko ya maybe 500,000. So once I'm done with the business, I could just refund.
Ahmed, 500,000.
Yes.
Ah, ah. 500K.
Yes.
Ahmed. Kí ló dé? Ahmed, kí ló tún dé? Kí ló 500,000 ṣe? Kí ló 500,000 ṣe láàárín one? Kò tí it's not even up to one month. Ó ti gba like 5 million. Ó padà wá fún mi result. Okay o, nǹkan tí mo fowó yẹn ṣe rè, outcome owó yẹn lélẹ̀. Now, ó ti dé o. Ahmed, ó tún ti dé. 500.
Babe, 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 what is it about this? Huh? Kí ni meaning gbogbo nǹkan tó ń sọ yìí sí? No, no, ṣe fẹ́ máa ṣe règùn ni. No, tell me, ṣe fẹ́ máa ṣe règùn ni. I mean, it's not like somebody introduced me to a business opportunity. But I can buy a home, so okay, fine. I mean, I'm not for to money now. I mean, what I expect my yawabi? Is that what you expect me? My wife has money? Is that what you want me to do? Or if I can do every time I come to meet you, maybe go to a hustle for me, anything. I mean, I need this money to hustle. Kò ń ṣe pé for anything. I just máa lọ sí iwájú pàṣẹ máa náwó ni. I mean, what are you talking about?
But I mean, you're nagging.
Yes, I am nagging. I will nag because I don't like it. I don't.
But Ahmed, má ro lọ síbẹ̀ yẹn now. Try to understand me.
Understand what?
Gbogbo owó yìí mi ò rí nǹkan tó fi ń ṣe.
Listen, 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 listen.
And I'm worried.
I'm asking you for money. It is either yes or no. If you're going to borrow me, fine. And if you're not, let me get out of here. Continue to my female panel. Huh?
Ahmed, no, mo kàn sọ fún yín ní now. Mo ń try láti explain fún yín gbogbo.
You don't need to explain, baby. I need this money for business. Would you please help me out? Yes or no?
Ah, baby, baby, now, please, má bínú. Okay, I will give you. Is that okay?
Now you're talking.
Smile for me.
That got to later in the first.
Oh,
It's not nice. Now, call any now.
why now?
Come on.
No, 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 no. You know you're for me, of course.
Now, baby,
Oh, yeah, baby.
I love you so much. Love you so much, baby.
Oh, yeah.
Thank you so much. So I'm just signing up for me, so I'll tell him the money's on the way. So you know, I'm about to go.
Revenge. Owó ní dáhùn sóhun gbogbo, ọlá ní dáhùn sóhun gbogbo. Kí má bá wọn jìyà o, àmì o. Kí má bá wọn tòṣì o, àṣẹ. Ohun táyà yẹ mi padà sí ìyá o kó má má dé bá mi o.
Hello, mommy. Ẹ káàsán. Ta nìyẹn? Ẹ rí Kudi. Ah, mo ti miss Kudi, mommy. Kò kí ń béèrè mi, kí ló máa ń ṣọmọ yẹn gan? Ah, mọ́mí ẹ jọ̀ọ́ nítorí mo ti miss Kudi gan, ẹ bá mi fún ní nọ́mbà mi. Ẹ ní pé kó pè mí, ẹ fún nọ́mbà kó pè mí, mo fẹ́ rí Kudi sójú mi. Ah. Ṣé ẹ rówó tí mo send yín ṣá?
All right, ma. Kẹ́ take care ara yín, ṣe gbọ́. All right, bye. Yeah, that's my
Ẹ kú jókòó.
Uh-huh. Kí ló sọ pé ó kọ?
Ẹ mo ní kó owó àwọn tó fẹ́ ṣe carnival nínú estate, wọ́n ti wá lánàá. Ó dẹ̀ kó owó foodstuff náà.
Ó dẹ̀ ṣe ń sọ fún mi, Rónkẹ́, kí ló dé?
Ẹ má bínú, ẹ má bínú.
Ó sọ fún mi náà. Ẹ jẹ́ kí n ṣe tán. Màá pè ẹ́.
Okay ma. Okay ma.
All right. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ṣe wà ókè.
Ṣaléwá baby.
Ẹ ń bọ̀ nílé mi. Ẹ pè mí. Ṣaléwá o, ṣó wà á lé o? Ẹjọ́ tí ìbá sílé ń kọjá rè.
Actually kò kí n ṣe bẹ́ẹ̀. Mo ní ló wá kíyàn nínú estate. A dẹ̀ ní pé a lè kọjá níwájú ilé ọba ká má kọba. Àsìpọ̀ bá ní wọ ìtú ẹ̀ ló jẹ́ ká wá.
Ọba. Oh, serious.
Ṣaléwá mi, ọ̀rẹ́ mi, gbogbo ojú ẹ̀, gbogbo ara ẹ̀ ló ń dán báyìí.
Ayọ̀ ni.
Ọmọ rẹ bí custard.
O ṣe.
Hey, you're not a bastard.
Of course.
But very soon, mo sọ pé nǹkan tí mo fẹ́ sọ ń sọ máa bí ẹnu, but ò ní fi ṣèbínú. Ṣaléwá, ọ̀rọ̀ bọ̀bọ́ ìtẹ́jọ́ ń gbéra yín kiri, Ahmed àbí kí ló ń porúkọ ẹ̀? Ṣó rò pé bọ̀bọ́ Ahmed tó ń gbé kiri yìí, ṣó rò pé owó tó ń ná fún, tó ń dà lé lórí tí máa èwo ló ṣì gan? Ṣó rò pé owó tó ń dà lé lórí ó ti pọ̀ jù? Ṣaléwá, rọra náwó fún bọ̀bọ́ yìí. Owó tó ń ná fún ti pọ̀ jù. Àbó orí nǹkan náà tó ṣe rí ni irú bọ̀bọ́ yẹn.
Mo ní shut the fuck up. Like, gbẹ́nu òṣì ẹ sàn.
Èmi ọ̀rẹ́ ẹ̀ mà ni.
Mo ní kí ló dé? Mo mọ̀ pé tẹ́tí wọlé, mo máa padà ní problem. Jọ, kí ló ṣẹlẹ̀? Jọ, mo ní kí ló kàn ẹ́ nínú ọ̀rọ̀ relationship mi àti Ahmed? Ahmed, ó dẹ̀ ń sọ̀rọ̀ sí Ahmed bẹ́ẹ̀ yẹn lórí ìjókòó mi tí mo dẹ̀ wá ń bì báyìí. Please, I won't take that.
Ṣaléwá, máa ní sùúrù, máa ní sùúrù, má bínú. Sórí èmi àti ọ̀rẹ́ ni wá, ojoojúmọ́ kọ́ la máa wọlé ẹ́ tá máa fẹ́ yín bọ́ta yín. A ní ìdá tí máa bára wa sòótọ́ ọ̀rọ̀. Tẹ́lẹ̀ yóò bá lè bẹ sòótọ́ ọ̀rọ̀, alátẹnujẹ ni àti mọ̀ orí o ṣáà ti mọ̀ láti ilẹ̀ tẹ́lẹ̀. Èmi o, mo ní sọ́lá o, máa bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀. Rọra lọ́wọ́ fún bọ̀bọ̀ yìí, rọra lọ́wọ́ fún bọ̀bọ̀ yìí, kò tẹ́ jẹ́jẹ́.
Ṣaléwá baby. Ó ṣàmọ̀ pé èmi ò ní bẹ́ẹ̀ dá sí gbogbo ọ̀rọ̀ wèrè táwọn ń sọ àti àwọn o, torí mi ò mọ̀ kọ́ tó kàn wọ́n bọ̀kọ́ tèmi wà after ni pé ní alẹ́ ìṣá ṣáṣì máa lọ. Mo mean club ni o, ṣí a ṣì ń lọ lálẹ́ yìí.
Ah!
Ò ṣàmọ̀.
Fún mi lọ́lá. Ẹ́ fún mi lọ́lá. Ìwọ gangan lọ̀rẹ́ mi.
Ò ṣàmọ̀.
Ṣó ṣe rí tó lọ yẹn? No problem. Àmọ́ lọ, mo trust ìwọ ń tiẹ̀.
That's my
Ó yàtọ̀ sáwọn kan. Ọ̀rẹ́ mi, má worry, o ti ginger spirit mi. Kò sí bá ṣe fẹ́ ṣe, àmàdébẹ̀.
Okay now, 10 units ni a ò gbọ́dọ̀ kárí ẹ̀. Ẹ̀ tó ṣe yín. Ẹ mo ní o tún máa jẹ fúrúùtù.
Ń ṣe ní jẹ́.
Wàá tún jẹ kùkúmbà támẹ́dì bá wọlé ṣọ máa lè jẹ.
Ilé ọ̀rẹ́ mi mo wà. Ilé ọ̀rẹ́ mi mo wà. Òótọ́ ọ̀rọ̀ kan máa ń korò
Nǹkan Ahmed,
Ta ni
lẹ́kọ̀ọ̀kan ni.
nǹkan ọ̀rẹ́, nǹkan Ahmed ní Ahmed ló ní kíní tó ń jẹ, ó máa bí ẹ.
lówó?
Mo ní mi nǹkan tí mò ń
Ẹ wo ẹ ṣáà Ahmed lẹ̀.
Ta ni òmùpọ̀ ní kókó?
Bẹ́ẹ̀ ni o máa dá ṣáà rọra náwó fún. Yóò ní má Jésù ẹ.
Owó máa ń sọ ẹ̀gbọ́n dàbúrò. Owó ló máa ń sọ ẹ̀gbọ́n dàbúrò. Abẹ́ ráyé.
Ṣaléwá.
Owó owó ó mo pè ó ẹ̀rọ ṣé owó ṣe.
Ó ga.
Ọ̀rẹ́ mi!
Ó ga. Ó ga.
I'm so happy to see you.
Ṣalé. So happy to see you too.
Oh, Kudi owó.
Ọ̀rẹ́ mi ojú ẹ̀ gan-an.
Kudi money.
Ọmọ, ṣé òótọ́ ni pé òun ló ní ilé yìí?
Ọ̀rẹ́ mi. Kí ni kan? Kí ló tí rè? Ìkan náà àwọn ilé mi lélẹ̀ mà.
Jésù. Ọmọ try o. Ó tẹ̀ béèrè ọ̀gá. Ọ̀gá wo? Ṣé mo kọ́ ọ̀gá ti kú?
Oh, mo gbọ́.
Wàláì mo ṣaláìsí. Ọjọ́ tí olú tí ẹ̀yà wèrè, wọ́n ní olùyà wèrè kò tí ẹ̀ sọ̀rọ̀ lójú tí gbogbo ẹ̀ dàrú yẹn, alẹ́ ọjọ́ yẹn lọ̀gá kú.
Mo sì sọ fún mi sólóòtọ́ ni mo yàrá rẹ̀.
Ó tọ́ ni nà ó. A ṣáà máa dúpẹ́.
Mo sì sọ fún mi, bọ̀ Kudi, mo miss ẹ bọ̀.
A ṣáà máa dúpẹ́. Inú mi dùn bá tí mo tiẹ̀ gbọ́ pé everything ti wà okay.
Mo dúpẹ́ lọ́wọ́ lọ.
Ah, ọmọ, I'm happy for you o.
Of course, you should be happy.
Ah, mo ti gbà tó ń tọ́. Are you fine now? Tó ti wá okay?
Ó ti wà okay, mo ti clean up fún.
Hi, cutie. Ibo ló ti rán mi? Ṣé o ti bímọ ni?
Wọ́n ṣe wá bí mo ṣe mo ti marry ni.
Ibo ló ti wá rán wọn?
Ọmọ ọ̀gá ni now.
Ọ̀gá o.
Ọ̀gá wa, ah ah. Ṣé ó mọ̀ kan bí? Ọ̀ ò mọ̀, wọ́n bímọ kan tó kù. Ní kí ni? Wọ́n bímọ náà. Kí ló ṣe? Kí ló ṣe bó ṣe máa ń ṣe lélẹ̀?
Kí lẹ fi ṣe wọ́n àǹtí? Kí lẹ fi kàn wọ́n? Ẹ sọ̀rọ̀ wọ́n máa lọlẹ̀ wọ́n lọ. Àǹtí, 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 ẹ̀ àǹtí, kí ló ṣe yín? Àǹtí, kí ló ṣe yín? Àǹtí, ẹ dìde! Àǹtí, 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 kí lẹ fi kàn wọ́n?
Ṣaléwá, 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 mi ì fi kankan ṣe wọ́n náà.
A ní kí lẹ ṣe fún wọn? Kí lẹ ṣe fún wọn? Ẹ̀dẹ̀ jókòó. Kí lẹ ṣe fún wọn?
Ṣaléwá, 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 Ṣaléwá.
Àǹtí, ẹ dìde! Àǹtí, ta ni mo fẹ́ pè báyìí? Ta ni mo fẹ́ pè ooo? Àǹtí, ẹ̀ lọ wá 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 wá, ẹ̀ lọ bí kọ́kọ́. Kí lẹ ṣe fún wọn? Ẹgbọ́n mọ́lẹ̀ ẹ̀ lọ́jọ́ máa ṣe lélẹ̀.
Bọ́n ṣe pa kọ́ni kan ró. Ogun lọ́tún ogun lósì.
Àwọn arógo báyìí o. Wọ́n mà ní wọn ò rí nǹkan tó ń ṣe màdámù. Wọ́n ní gbogbo ibi tó gbé wọn dé báyìí, wọn ò rí nǹkan tó ń ṣe wọn títí dé hospital tó gbé wọn lọ láàárọ̀.
Ayé àkàmàrà kọ́lọ́hún ṣàánú wa ni. Ọlọ́run ti pé ọmọdé olówó ni. Ìtòrí ìnáṣẹ́ ṣe fẹ́ pa kán lè jogún ẹ̀.
Ta ni màdámù wá ṣe? Ta ló ṣe Ọlọ́run?
Kò yé mi náà, kò yé mi rárá, ó tójú sú mi.
Yìí tó tiẹ̀ wá burú jù, òun ni ti ọkọ olórí burúkú tí wọ́n gbé sínú ilé yẹn. Olórí burúkú ni bọ̀dá yẹn. Ṣó lè bìlíìfù pé mo ká bọ̀dá yẹn nínú yàrá màdámù? Ibẹ̀ ló ń gbóbìnrin lọ tọ́lọ́ ń ṣe nǹkan. Ẹ mo ká wọn báyìí ni.
Ìwọ mọ́ṣẹ́ ìmọ̀kọ́ lórí burúkú ni. Ìjọba sápọ̀n ni àwọn ohun àwọn sápọ̀n.
Mi ì mọ̀ wọn.
Àwọn ọkùnrin tó yẹ pé wọ́n máa ń gba owó lọ́wọ́ obìnrin ni. Ara alẹ́ àná báyìí ojú mi ló ṣe gbóbìnrin wọlé. Olórí burúkú ni.
Àwọn ọ̀rẹ́ màdámù dé wọ́n nu wọn ṣùgbọ́n wọn gbọ́.
Ẹ̀mẹ̀jà wọn lójú náà fi ríran.
Kìtì kú sọ̀rọ̀. Ẹ rà sà.
Ṣí gate ẹ̀ fún mi.
Géètì wo?
Sórí ẹ̀ yìí ni mo sọ fún ṣí gate fún mi.
Géètì wo?
Wọ́n ní òṣì géètì.
Àṣìwọ́n máa sọ ṣí géètì mi.
Wọ́n ní òṣì géètì. Ẹ pẹ̀lẹ́. Ó dàbọ̀ sà. Ó dàbọ̀. Ṣé ìfẹ́ ti yàtọ̀ nìyẹn?
Ah, ewo mu.
Ayé máa le o, ayé máa nìka o. Màdámù ò mà ráyé wá o. Ṣé bóun ló tún lọ yẹ pẹ̀lú obìnrin mi?
Ìbí màdàmú ló kú lójú tí wọ́n fi ríran.
Ọwọ́ epo lọ́mọ ayé ń bá ní lá o. Mo bẹ̀rù bọ̀dá tó ń lọ yìí. Ẹ ṣé security tiẹ̀ níwọ̀ yìí náà? Tó bá ní kí security bọ̀dá, ṣé wọn náà bọ̀tà?
Ẹ̀kẹ́ sì mi ní bọ́tà sí.
Wọ́n ní òṣì géètì paka ló mú tó ṣé orí pọ̀lẹ́ ni ẹ.
Mi ní sí lójú orí pa mu gbọ́ ni.
Ọkùnrin ẹgbẹ́ ẹ̀. Ìgbà tó já mu gbọ́kọ́, ṣe bọ́kùnrin ni wọ́n lè fèsì ẹ̀.
Màá yẹ kó tún ṣe ní léṣe mọ́ tara mi.
Ìgbà tí òṣèré ṣe nǹkan mélòó ló kù? Òṣì mo ń lọ tèmi kó ẹ́ mo fẹ́ jẹun wọ́ta rẹ̀.
Wò bá mi gbóúnjẹ wá. Kí sì mi ní jẹun, ṣé mi ni èmi ni mo síìkì ni.
Ṣé ó mọ̀ jẹ lílá?
Ọ̀gbẹ́ni bá mi gbóúnjẹ wá o, mo wà ń bí, bá mi gbóúnjẹ wá o.
Ẹ̀wẹ̀nulẹ̀ ẹ̀wẹ̀nu
Lọ́wọ́ aṣọ ẹ̀.
Mo wà ń bí.
ọkọ́.
Ọlọ́mọdé àṣírí ayé wa.
Ta ló mọ̀ ní ọ̀rọ̀ yìí o? Kọ́lọ́fínì níbo ni bí ń gbà wọlé? Kò mọ̀ sẹ́ni tó lè sọ. Àmọ́ kí ó ń bẹ níbẹ̀ revenge, revenge, kọ́lọ́fínì.
Ó ní ó sọ fún mi pé èmi ní solution sí gbogbo ọ̀rọ̀ life mi. Ó ń fẹ́ rí mi.
Nǹkan tó sọ nìyẹn, kò tiẹ̀ really mẹ́nu bà ọ̀rọ̀ pàtó tó fẹ́ sọ. Ó ní until tí òun bá ti fojú kan ẹ̀yìn kóun tó lè sọ anything.
Well, ọmọ mi ńkọ́?
Òun wà nínú ilé, ó ń sùn tẹ̀.
Okay. Yeah, lọ bá mi set dining.
Right.
And then, one more thing. Ṣo like mọ́tò tí mo rà fún ẹ?
Bẹ́ẹ̀ sà, ẹ ṣé gan.
No, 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 it's okay.
Thank you so much, sir. Ọlọ́run á túbọ̀ máa bùkún fún ẹ̀yin náà, sir.
It's okay. Ami, Ami. Listen, you're taking care of my baby. Nǹkan tó precious tó dẹ̀ ní value jù sí mi láyé nìyẹn. Wọ́n dẹ̀ ló bá mi tọ́jú ẹ̀. So there is nothing tí mo ṣe fún ẹ in return tó pọ̀ jù.
Ẹ ṣé gan, sir.
I need to thank you too. Ó ṣé.
I'll be back, sir.
Yeah.
Gbogbo ìwẹ̀yìn wò bóyá jámi ọ̀tí ẹ̀ pa kún. Kí ni ń bẹ lẹ́yìn rẹ òbí òṣòwò sọmọ? Adíá fún Àdìgún tí ń tan náà rí Túnde òrìṣà ṣe. Àdìgún tàn sílé o, Àdìgún tàn sọ́nà. Wọn mọ̀ pé náà rí làdìgún tàn. Wọn ò kánjú ojú ò kán mi, ẹni ojú bá ń kàn wọ́n bá tiẹ̀ lọ. Adíá fún ẹ̀rọ pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ tí ó gbégbé níyàwó. Ẹ̀rọ pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ dúró kó mú gbìn ṣáyà, ẹ̀rọ pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ dúró. Ọmọbìnrin, ọjọ́ ọ̀la rẹ tí mò ń wò yóò ládùn, yóò dùn jù yín lọ. Ọ ṣe sùúrù, kò ṣe má fi wàdùwàdù rédà lórí ìkọ́.
Bàbá, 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 mi ì ṣe sùúrù, sùúrù kọ́ ni mò ń sọ ń sìn.
Fẹ́ lówó ọ̀hún tipátipá.
But ẹ má worry, kò sẹ́ni tó mọ̀lá, èmi mọ̀ pé Ọlọ́run nìkan ló mọ̀lá. But bàbá, mo fẹ́ ní owó, mo fẹ́ ní owó, kò lè yé yín sẹ́. Ah, mo fẹ́ lówó.
Ọ̀bùrú. Oríṣi iṣẹ́ ajé mẹ́ta ní bẹ lọ́wọ́ mi bí mo ṣe wà yìí. Èyí tó bá wù ọ́nú rẹ̀ lọ́ọ́ tọ́ka síta sì ṣe fún ọ. Alákọ̀ọ́kọ́ ọbẹ̀, ọ ní owó lọ́wọ́ tí gbogbo ayé ó sì máa tó kìkì rẹ̀ ọkàn polówó kan ní ọ láàrin ìlú. Àmọ́ ò ní gbọ́ pa, ò sì ní gbọ́ po.
Ẹ́.
Bẹ́ẹ̀ ni, ò ní bímọ. Tọ́mọ bá ké, ilé kejì ńlọ ti kéèké sì sọmọ tiẹ̀.
No, bàbá, kò sí nǹkan kan nínú pé mo lówó, mo ò bímọ, ta ni mo fẹ́ fi owó tí mo ní sílẹ̀ fún? Mo láìkọ́ ọmọ, mo máa bímọ. No.
Kárí, kárí.
Irọ́.
Èyí tó wá jẹ́ lẹ́ẹ̀kejì ibẹ̀ rí, ọ lọ wá irun èèyàn tó bá rorò, tó kanra, pàápàá jùlọ tí èèfẹ́ rí mi rẹ̀ láàtàn, tó bá ilé rírun rẹ̀. Àbùṣebùṣe, sọ̀rọ̀ mi yọ. Èyí tó wá sí ẹlẹ́ẹ̀kẹta bẹ̀, ọ ní owó lọ́wọ́, àmọ́ ò gbọ́dọ̀ bọ́kùnrin lájọṣepọ̀.
Ah, bàbá, no go area nìyẹn. Báwo lè ṣe rí mi lọ́mọ kékeré bẹ́ẹ̀ tẹ́ máa ní kí n stop láti máa bá ọkùnrin lájọṣepọ̀ ní èjì mi torí owó? Bàbá mi lè ṣe, but tí n bá rántí, ẹ padà sí nǹkan tẹ̀sán lórí kejì yẹn. Mi ò lè rántí dáadáa, ẹ jọ̀ọ́.
Mo ní ọ lọ wá èèyàn tó bá rorò, irun rẹ̀ lọ́ọ̀jà wá síbi tó kanra.
Kò sí wàhálà, ẹ ṣé.
Ọ lọ fi yùn.
Ìyẹn mo ti rí.
Kárí, kárí.
Mo rí yẹn. Ìyẹn ṣe bẹ́ẹ̀, ẹ ṣé. Bọ̀ kò bá yé mi o. Ẹni tẹ́ ní kí n wá wá yẹn, ṣé kòkòrò ò ní ṣe o?
Nǹkan ó ṣe. Bẹ́ẹ̀ ni. Tá a bá ilé parí iṣẹ́ ń bí tá a lo irun rẹ̀ tán, yọ jáde láyé. Má kọ̀ à, nítorí ọ̀fẹ́ ni.
As in, ó ẹ̀mí pé ó máa kú àníri mọ́.
Àṣàlá ìlú ọbẹ̀ wò.
Ah. Ah. Ó máa kú. Bàbá kú.
Ó fara mọ́. Bẹ́ẹ̀.
Èmi máa wá lówó.
Kò sí nǹkan kan tá a lè ṣe sí, yóò kú.
Ah. Okay.
Tó báyìí.
Bàbá, inú náà tún ó tún fẹ́ le díẹ̀.
Yóò kú.
Ah. Ikú yẹn náà mo ló bọ̀ gbà tẹ́ sọ pé tó bá ti kú èmi máa lówó. Kì í ṣe pé mo mọ̀ fẹ́ ṣe o, mi mọ̀ fẹ́ ṣe bọ̀.
Ó gbìyànjú rẹ̀.
Bọ̀ màá fẹ́ lọ fún yẹn díẹ̀.
Èèwọ̀ kan tó wá rọ̀ máa rí o. Kò fi sí ọwọ́ àlàáfíà rẹ kó má fi jẹun. Ẹni tá a fẹ́ lo irun rẹ̀ yìí, gbogbo ọmọ tó bá bí lẹ́kọ̀ọ́ tó jáde láyé, ìwọ àti ẹ ò gbọ́dọ̀ fojú rinra yín mọ́. Ẹ gbọ́dọ̀ fojú kanra yín mọ́ o, títí tí bèèlà ó fi fọ́n fèrè.
Gbà tẹ́ sọ pé ó máa kú, ó dẹ̀ wà nínú oyún already. So tó bá ti lù tá bá ti fi ṣe nǹkan tá fẹ́ ṣe, ó máa kú toyúntoyún nìyẹn náà.
Ẹ lè pàdé.
Rárá, kò tí ì bímọ, ó sì wà nínú oyún báyìí.
Ń bẹ́ẹ̀ nu sí wàá nu oyún báyìí.
So tá bá ti lù ó máa kú kú sómi níbi tí mo ti fẹ́ pàdé wọn mọ́.
Wọ́n sì dá ọ lójú.
Ah ah, ṣe ẹ ṣé, ẹ ṣé bàbá.
Dáná ń bọ̀ sí lọ́wọ́ àrùn rẹ̀ wá. Sọ gbàgbé tibí tó sọ lẹ́ẹ̀kan pé ọ̀nà owó ọ̀ sì tún nára.
Ah, bàbá. Gba ẹ màá náwó bọ̀ bàbá. Ẹ like, ah, ẹ like kí nǹkan tá à ń sọ yìí.
Máma kan jútù olúwọ̀rán, ìgbà olúwọ̀rán òkun kòkó ọbẹ̀.
Kárí.
Àkànjú wáyà ń wo, wọ́n ní oko ló máa ń lọ. Má fi wàdùwàdù rẹ́dà lórí nǹkan o, ó mà léwu gan ni. Ṣe bẹ́ẹ̀ mi àwòkọ́ gbọ́n ni o. Ìgbẹ̀yìn ni ká máa ro ẹ̀yìn ẹ̀dá ayé. Ìgbẹ̀yìn ni, ìgbẹ̀yìn ni, ìgbẹ̀yìn, ìgbẹ̀yìn ni ká máa ro. Ìgbẹ̀yìn ni ká máa ro, ká máa ro, ká sọnù, ká má bà sọnù. Ẹ dákun ẹ fi kọ́gbọ́n, revenge kọ́ lọ́ fi bẹ̀rẹ̀ o.
Oorun fífẹ́ máa kún. Ó sùn.
Ló ṣoògùn owó ni.
tí ó sẹ́nìkan àmọ́ tó kúyọ́ Ọlọ́run o, tó kúyẹ́ ẹni ṣe bẹ́ẹ̀ má má kọjú jáyé
Jọ, kí ló ń lé ẹnu ẹlẹ́jì ẹ̀yìn? Kí ló ń bá ká, kí ló ń wá káàkiri? Jọ, ọmọ ọdún mélòó ni ẹ rí tó lọ ṣoògùn owó? Ọmọ yìí pa mí.
Kò tí ì tán ọ̀rọ̀ pọ̀ ṣùgbọ́n kankan.
èyí ṣùgbọ́n o.
Ṣé rí ọjọ́ tí mo wálé tí mo yá wèrè yẹn? Mi yá wèrè. Mo pretend ni kí ni ráyè padà lọ sọ́dọ̀ babaláwo láti lọ ṣe tuntun tó ní kí wá ṣe. Torí pé ọjọ́ yẹn gangan ni ìyàwó ọ̀gá mi máa fàyè lẹ̀. Orí ẹ̀ gbà mí o.
Ọmọ yìí pa mí. Aṣọ́gun owó ló ṣe, aṣọ́gun ló fi kó gbọ́ ọ̀rọ̀ yìí jọ. Aṣọ́gun owó, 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 owó ẹ̀jẹ̀ ni mò ń ná látijọ́ yìí.
So you killed my wife? Wọ́n ló pa ìyàwó mi.
Jésù ọkọ ọjọ́ o.
Ṣaléwá.
Orúkọ wọn náà ti burú jù. Nǹkan tí babaláwo kalẹ̀ fún mi. Kó máa borí mi mú wọn nípa ẹni tó bá burú àti ẹni tó bá dẹ̀ fẹ́ràn mi. Mo ní ọ̀gá màdámù fẹ́ràn mi, kò tí ẹ fẹ́ rí mi rárá rárá. Ohun tí mo ṣe lówó nìyẹn.
Ah, pásítọ̀ yìí dẹ̀ sọ o, pásítọ̀ yìí sọ ó ní kádùn rọra kọ́ra. Báyìí kò náà farabalẹ̀ kó kọ́ra bá rí gbogbo nǹkan tó yẹ kó rí Ọlọ́run.
Aṣọ òya wèrè, ó ya wèrè Ṣaléwá, òwò pìtẹ́ǹdì ni. Jọ, kí nìkan tó ṣe, kí nìkan tó lé káàkiri tó fi lọ ṣògùn owó? Kí ló ń jẹ́ níyà?
Tóyìn lọ́kọ̀ máa ń dé.
Nígbà tẹ̀lé sọ pé ẹ̀ ní POS, ṣe máa ń gba transfer?
Bẹ́ẹ̀ ni.
Ok, màá ṣe fún yín. Ṣo like yẹn ni?
Bẹ́ẹ̀ ni mà, báàgì yẹn fine.
Anything tó bá like kó mú wá kó lè fi sínú àkáǹtì mi.
Ah, ẹ ṣé mà, ẹ ṣé gan mà.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
Ara mi sì lọ bá mi sì wà ókè.
Ṣaléwá, dúpẹ́ lọ́wọ́ àǹtí, wọ́n ti sanwó wa.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
Ẹ ṣé gan ni.
Ṣé o wà òkè? Níbo ló ti mọ rí?
A ní àwọn sanwó.
Shut up! Lórí, ó tẹ̀lé mi débi. Ah! Olúwa náà má jẹ́ ṣe, má jẹ́ ṣe, má jẹ́ ṣe. Kí ló dé, kí ló tá ló sọ pé kò san owó? Owó press mi. Ṣé mo ní ọ̀sán owó mi? Ṣé mo fẹ́ ṣe?
Mo sọ fún pé mi ò sanwó tó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé wọ́n ṣe lọ́wọ́ wọn pé wọ́n ṣe ó ń sọ̀rọ̀ bí olórí burúkú pé kí ṣe máa ṣe báyìí náà.
Dúpẹ́ lọ́wọ́ ta ni?
Mi ò máa mí ìnà bẹ́ẹ̀.
Tóyìn, Tóyìn, kí ló tó tẹ̀lé mi débi? Owó press mi ó yà wá, ó yà wá ní, ó yà wá ní. Ìgbà náà ọ̀dọ́ orí ọ̀rọ̀ náà ó yà wá ní. Kí la ṣe fún ẹ? Kí ló dé sí mi ìrún ẹ̀ṣẹ̀? Mo rán ẹ̀ṣẹ̀ mi ò wọlé láìkẹ́ láti lè kí ló tó sanwó mi.
Jọ torí Ọlọ́run, Ṣaléwá, mo ti mọ̀ ẹ́ ti pẹ́ náà. Ṣé bí mo rí ẹ bí àbúrò mi ni? Ṣé mo ò mí ìnà bẹ́ẹ̀? Mo kàn wọ́n pé kí n sanwó aṣọ tẹ́ rà ni.
Èmi àbúrò ẹ̀, èmi àbúrò ẹ̀ bàtà tí ó ṣàbúrò ẹ̀, wá wá ṣàbúrò ẹ̀, ṣàbúrò ẹ̀.
Àǹtí, ẹ má bínú, ẹ má bínú, ẹ ṣé gan ni. Àbùdí ntòkun, àbùdí ntọ́lọ́sà, gbogbo nǹkan tó ṣe pátá ẹ máa yọrí sí rere. Èmi tẹ́ ti yọ owó yìí, Ọlọ́run bá mi fọ̀pọ̀ rọ́pò. Ẹ ṣé gan ni, mo mọ̀ lóore, á mọ̀ lóore, ó kàn tijú ni.
Ọlọ́run ló pèsè. Ẹ gbèsílẹ̀, gbèsílẹ̀. Owó yẹn tó o bá ti sanwó, tó o bá ti sanwó mi ò ní dúró kọ̀ọ̀kan bá.
Ṣé ìjọba máa lè torí ọkàn pariwo ṣe pariwo orí búrúsì tí ṣé mo kọ́ mo promise ẹ ₦20,000 tẹ́lẹ̀? Ṣé mo kọ́ promise ẹ tó bá bí ẹ bá rẹ̀ mi ò ní fún ẹ mọ́ o. Mo rí ẹ yìí. Kí lọ, ẹ ṣé máa. Kò tọ́pẹ́.
Ayé ọmọdé ìsẹ̀yìn ẹ kíyèsí, ẹ ṣáyé ṣe kẹ má bàa lè kánjú wáyé.
Ẹ máa rí mi báyìí. Ẹ kó lórí burúkú lọmọ yìí.
Ẹ ṣáyé ṣe kẹ má bàa lè kánjú padà o.
Tọ́ṣe oore fún kò tún dúpẹ́. Tọ́ bá kọ́lé fún wèrè ẹ̀ ńkọ́, kí ló máa ṣe?
Ẹ ṣáyé ṣe má má kánjú túlù rọrọ́ ìgbà olúrọ̀rọ̀ òkun kòkó ọbẹ̀.
Ẹ wọ ẹ fún mi lákàá nọ́mbà, èmi mò ń tọ́ náwó ẹbí olórí burúkú, mo kúkú mọ̀ wọ́n rí.
Àkànjú wáyà wo wọ́n ní oko ló máa ń lọ.
Ẹ kúlẹ̀ mọ́.
Ẹ kúlẹ̀ mà.
Má fi wàdùwàdù rẹ́dà lórí nǹkan o, ó mà léwu gan ni. Ṣe bẹ́ẹ̀ mi àwòkọ́ mọ́ ni o, ìgbẹ̀yìn ní ká máa ro ẹ̀.
Wèrè mà nìyẹn tiẹ̀ kí n tèmi àtẹ̀.
Àgbàlagbà ló ń pè ń wèrè.
Àgbàlagbà máa fún àgbàlagbà òṣìwò. Mo ti mọ láti gbà táàdì tí lówó ń gbà yẹn mà ní mo ti mọ. Mo ti mọ oníranù ẹ̀. She knows I'm a big girl. So kò tí ẹ̀ lè súnmọ́ mi kó fẹ́ bá mi sọ̀rọ̀. Ah ah. Ó mọ̀ ọmọ náà, ó mọ̀ ọmọ impress mi, ó wá raṣọ fẹ́ mi. Tóyìn raṣọ fún mi.
Kò rọ̀, kì í ṣe pé wọ́n oppress àbó impress àbẹ́ anything. Èèyàn tẹ̀mí rí yẹn, ó kàn feel like ó kàn feel nice wa ni o.
Nice than.
Ojú ọ̀kan look like èèyàn tó nice.
Oh.
Alpha, John. Wọ́n kí ló ń ṣẹlẹ̀ nígbà?
Ṣeun, ṣo mọ Tóyìn?
Tóyìn.
Tóyìn tó ń gbélẹ́gbẹ́ ló máa ń gbà ta lówó tó láì tó máa ń gbọ̀n tẹ̀lé kiri, mi ò mọ̀ kan tó kú rí lára ẹ̀ náà, mi ò mọ̀, àtìlẹ̀ náà ló ti láìkẹ̀.
That's true. Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú Tóyìn? Wà Tóyìn ò sínú ẹgbẹ́ náà, kí ló ṣẹlẹ̀?
Kí ni pálapàla yẹn? Tóyìn òkè, mo ti mọ̀ pé òun ló máa support lẹ́lẹ́lẹ́lẹ́gbẹ́ náà. Mi láìkẹ́, ó ti bẹ̀rẹ̀ o. Ah ah. So bá ṣe rí nìyẹn o, bá ṣe rí sí ló bá dé, Tóyìn sanwó aṣọ, Tóyìn sanwó aṣọ mi. Ah ah. Ó ń ṣe àti shut up, ó ń ṣe àti oppress mi nìyẹn àbí?
Ìgbà tó wá
Àbí kó ṣe àti ṣé ó ṣe máa sanwó aṣọ mi náà? Ah ah, èmi.
ẹ wo ní ẹgbẹ́ dágbọ́nà, ẹ wo ní tèmi ní tèmi o, lady yẹn ò oppress anybody o, because she was nice. Ó tún sanwó aṣọ wa, kò bá anybody pariwo, wọn ló kàn ń pariwo.
Kúdí.
Ní kíni?
Ṣaléwá. Ṣé ìwọ mọ̀ wípé ẹni tó jù ni lọ ó lè jù ni lọ? Ìwọ àti Tóyìn igi mú jìnnà sórí. Gbogbo nǹkan ló fi jù ẹ lọ. So why tó ṣe wá ń wà bọ̀dá tó bá ra nǹkan fún ẹ àbí tó bá ṣe nǹkan fún ẹ, ẹ̀tọ́ ẹ̀ ni because she's more or less like your elder sister.
Má sọ̀rọ̀, mo mọ̀ pé òun ló máa support. Kí ló máa sọ? Kí ló wá fún ẹ láṣọ pé ṣe mo ò lè lówó pé kí n kàn bọ́ sí kí n dẹ̀ padà wọlé mi lè lówó? Kí ló ṣe pé mi lè sùn kíkan jí kan bọ́wọ́ lẹ́gbẹ̀ẹ́ mi, ó ti ro mí pín ní. Jọ, báwo lè ṣe ń náwó? Yeah, bó ṣe máa ń náwó nìyẹn, my sister, bó ṣe máa ń náwó nìyẹn.
Ṣé bí èèyàn ṣe máa lówó nìyẹn?
Ah, ṣé mo máa lówó o? So má sọ pé torí Tóyìn kan, ah, mo ò ní gbà. Wẹ́rẹ́ ní bèbí yẹn mẹ́.
Ṣaléwá. Ṣaléwá, you are my sister and I can never lead you to the wrong path. Ṣé o máa gbóòótọ́ ọ̀rọ̀? Success is the best revenge in life. So you need to work hard. Work hard with your sweat so that wàá lè earn success. Okay?
Wow, I like that. O ṣe advice ló fún mi. Kò sí wàhálà. Mo ti gbọ́ ẹ̀yin méjèèjì.
Má fi
Ṣaléwá.
Àǹtí tó ṣàánú wa tó ń bá wa sanwó aṣọ, ṣé bí mo sọ pé ṣe ló kàn sanwó aṣọ tó nice sí wa lọ́jọ́ yẹn, Ṣàléwá.
wàdùwàdù rẹ́dá lórí nǹkan o, ó màlẹ́hùn gan ni. Ṣe bẹ́ẹ̀ mi àwòkọ́ pẹ́ o.
Ṣaléwá, ta ló ń jẹ́ Tóyìn? Mami, Tóyìn kan náà ni.
Ìgbẹ̀yìn ní ká máa ro ẹ̀yìn ẹ̀dá ayé. Ìgbẹ̀yìn ní, ìgbẹ̀yìn ní, ìgbẹ̀yìn, ìgbẹ̀yìn ní ká máa ro o.
Ṣé torí Tóyìn ló ṣe lọ ṣe gbogbo ohun tó ṣe yìí? Ẹ́ Mami, òun àti ẹ̀ náà lọ́jọ́ wá sílé lọ́jọ́ yẹn.
Ìgbẹ̀yìn ní ká máa ro, ká máa ro, ká sọnù, ká má bà sọnù.
Wọ́n kó ẹjọ́ wọn rò fún mi. Mo dẹ̀ advice ẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n ẹ̀ pé okay o, fine, Tóyìn oppress ẹ̀ ni lójú títí ẹ̀.
Ẹ dákun ẹ fi kọ́gbọ́n, revenge kọ́ lọ́ fi bẹ̀rẹ̀ o.
Ó oppress ẹ̀. Mo dẹ̀ ṣàlàyé fún ẹ pé you need to work hard. Ó máa ṣiṣẹ́ kí wọn náà lè lówó kó lè wà okay, because the only thing tó lè ṣe ni wípé kó wà successful, and success is the best revenge. Nǹkan tí mo sọ fún nígbà yẹn nìyẹn. Ó wá lọ ṣògùn owó. Ṣé mi ní kò lọ ṣògùn owó, Ṣaléwá?
Ẹ̀yin ọmọ ọ̀sìn, ẹ fẹ́ ní sùúrù rárá. Ẹ kọjú wúwú, ẹ kọjú wọlá, ẹ kọjú wọ kìkì. Kò sí kankan ní tó fẹ́ ṣiṣẹ́ kó fọwọ́ kọ́rọ̀ jọ. Ìwọ dé pé o ní ẹ̀rí ọkàn, o lè pa èèyàn bíi tiẹ̀ torí pé o fẹ́ kówó jọ. Ibo ló wá gbé ẹ dé? A lè ní sùúrù, àìlè ṣiṣẹ́ àbí? Wàá jẹ́ ìyà láyé, wàá tún jẹ ìyà láyà, ìyà láyà, ìyà lọ́run.
Ṣé bí oníyàwó ọ̀gá ò bímọ?
Ah, wọ́n ní wọn kúkú bímọ, wọ́n bímọ, wọ́n ṣe operate wọn báyìí tán gbọ́ ọmọ yẹn náà jáde kúrò lára wọn làwọn náà kú.
Ẹ wo mami, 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 solution ni ká wá ń sìn.
Kí lè fẹ́ ṣe?
Solution ni ká wá ṣe ọmọ tó wà lẹ́yìn. Ẹ jẹ́ ká wá lọ́dọ̀ pásítọ̀ kan làbí bí kan ká ṣáà máa gbé lọ síbẹ̀ kan lè lọ tọ́jú ẹ̀.
Ọ̀dọ̀ babaláwo tó lóun ti ṣògùn kó ṣáà lè lọ bẹ̀.
Ẹ àmọ́ bẹ́ẹ̀ ó gbọ́ níbo ló ti lọ ṣògùn, níbo lọ́dọ̀ babaláwo tó ti lọ ṣògùn.
Ẹ jẹ́ àdúgbò.
Ẹ jẹ́ bá mi gbé jàre tó lọ́dọ̀, ẹ bá mi gbé dìde jàre. Ìgbé tó lọ lókun wọn tó lọ ṣe tó. Mami, mami, Ṣaléwá.
Màmá kọjú
Kò dákẹ́, ẹ bá mi gbé.
Mami, Ṣaléwá.
Mo ní kò dákẹ́, ẹ bá mi gbé.
kókó ọbẹ̀. Àkànjú ayáwó wọ́n ní oko ló máa ń lọ. Má fi wàdùwàdù rẹ́dá lórí nǹkan o, ó mà léwu gan ni. Ṣe bẹ́ẹ̀ mi àwòkọ́ gbọ́n ni o. Ìgbẹ̀yìn ní ká máa ro ẹ̀yìn ẹ̀dá ayé. Ìgbẹ̀yìn ní, ìgbẹ̀yìn ní, ìgbẹ̀yìn, ìgbẹ̀yìn ní ká máa ro. Ìgbẹ̀yìn ní ká máa ro, ká máa ro, ká sọnù, ká má bà sọnù. Ẹ dákun ẹ fi kọ́gbọ́n, revenge kọ́ lọ́ fi bẹ̀rẹ̀ o. Revenge, revenge. Owó ní dáhùn sóhun gbogbo, ọlá ní dáhùn sóhun gbogbo, kí má bá wọn.